Tó ọ̀fìn tó tó. Wọn ò rántí pé ìpín ò papọ̀ lọ́dọ̀ ọba mi olùdáǹdà. Wọ́n fẹ́ mọ̀ dí abájọ. Wọ́n fẹ́ mọ̀ dí abájọ. Wọ́n wádìí ọ̀fìn tó tó. Wọ́n fẹ́ mọ̀ dí abájọ. Ẹni tí yóò wò ṣẹ́jú akàn yóò pẹ́ létí omi ọ̀fìn tó tó.
Success mo fẹ́ ká lọ lálẹ́. As in, mo fẹ́ lo ara mi léni yìí nílò ọ̀tọ̀ tó pé tí wọ́n máa fi dé lọ́la báyìí, ibi tí n bá sùn sí báyìí, kọ́ jí mi báyìí, kọ́ má tètè rí mi jí.
Ọ̀rẹ́ mi kò nílò success. Champions Club la máa rí. Gbogbo ayé la máa jẹ́ níbẹ̀.
Hey, Nikki, kí ló mean? Mo sọ pé a máa lọ síbì kan ní àní lọ síbẹ̀. Nǹkan tí mo sọ yẹn final ni.
Mummy, ẹ má bínú, as the Lordship pleases. But Jumi, kí ló dé tí àbàtà Ṣadé ta kété bí ẹni tí ò gbọ́dọ̀ tán? What's wrong?
Ọ̀rẹ́, òun bèbí kó jó o, ìjẹ́ news.
Ah, ah, kí ló mean?
Àti success àti champion, kò sí ìtẹ́mi fẹ́ lọ́nu méjèèjì because mi ò náṣọ tí mo lè wọ̀ lọ.
Má sọ bẹ́ẹ̀ mọ́, don't say that again. Ó ní olówó tá a bá bá rìn, tá a bá yó, tá a bá jìnnà sírú wọn, ibi ò lè pààyàn. Kí ni Júmi wà bẹ́ẹ̀ fún wa fún?
Ọ̀yá, ẹ máa wò tẹ́fẹ́ mú.
Ìwọ náà ṣọ̀nà. Ẹ káàbọ̀.
Ẹ̀gbọ́n mi, ẹ káàbọ̀. Ó máa yà yín, ṣé kò sí?
Torí tiẹ̀ náà mo ṣe tètè wálé. Bí mo ṣe rí ẹ tó dress, ṣé kìí ṣe pọ̀ tó ń gba club lọ lẹ́ni?
Ah no, èmi àti àwọn ọ̀rẹ́ mi a kàn fẹ́ dé ọ̀dọ̀ ọ̀rẹ́ wa kan ni.
Ṣòrí àti club àti ọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ ẹ̀, ò gbọ́dọ̀ jáde nínú ilé ilé ni.
Ẹ̀gbọ́n mi.
You shut up!
Ṣé yóò ní jáde? Kí ló dé gbọ́n máa ṣe bí ìdí àgbọn always báyìí náà?
Ó sún mi, ó sún entire person.
Kí ló máa ń ṣe ń girls yìí tẹ̀ máa ń bẹ? Ẹ dé ní sùúrù. Ah ah, ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ mọ̀ mí ni. Ṣùgbọ́n ẹ̀gbọ́n mi ti tilẹ̀kùn, ó ti rò pé kinní. Àwọn tó yẹ pé tá bá jáde tó ń sìn, tá a dé láàárọ̀ làbí tá a bá sùn sí òun ló máa jí wa wọlé. Ẹ ṣe bá ẹgbọ́n lé ọkọ la ṣe gbọ́n lé àlè. Èmi jú mi.
Wọ́n mọ̀ ọkọ tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ mi farabalẹ̀, kí ló ṣẹlẹ̀?
Ẹni Shut up!
mi get
Ẹ̀gbọ́n mi ní ìlànà.
Ẹgbẹ́ ẹ̀ sọ yẹn lójú ìgbà tí máa ṣe. Tó máa bá ṣọ́ọ̀ṣì tó máa ń láì kí ni tí bá fẹ́ wà lọ farabalẹ̀ jẹ́ ọ̀ ẹ̀ tó ní ọ̀rọ̀.
Ọ̀rẹ́, báwo wá ní ilé lọ?
Wo, ìgbà tí màá fi débẹ̀, èkúrú ti tẹ̀yìn ní fàǹfà kò bọ́ sí.
Àwọn àgà báyìí.
Báwo níbi tí ìwọ náà lọ?
Ibi tí mo lọ, mo ò bẹ́ẹ̀ nìkankan. Kódà mo ò bẹ́ eégún tó ń pè lájíkẹ́ ń bẹ̀.
Àmọ́ kíní kan lèmi mọ̀ tó dá mi lójú o. Tó bá dé ojú ṣúṣu, ìdí àlà, ọ̀rọ̀ yìí a gbọ́dọ̀ wá nǹkan ṣe sí ní kíákíá, a gbọ́dọ̀ jókòó tẹ̀tẹ̀rẹ̀.
Ẹ kí ni kí la máa ṣe báyìí?
Tó bá dé láàárọ̀ la, àjọ máa débì kan tí mo mọ̀.
Ẹ sórí, èmi gan ti ń rò pé bóyá la àdìjọ dé ọ̀dọ̀ pásítọ̀ kan báyìí.
Nǹkan tó bá ti yá kì í tún pẹ́ mọ́, because ká máa kówó ra newspaper látàrí pé bóyá à ń wáṣẹ́, máa wo job advert, ó ti sú mi. Owó tó yẹ kéèyàn fi jẹun sẹ́nu.
Gbogbo àwọn advert iṣẹ́ tó wà ní gbogbo ẹ̀ mo ti kà.
Ṣé funfun tẹ́yìn funfun ni ò já mọ̀ bó ẹyin? Níbo ló ti mọ pásítọ̀ yẹn náà?
Mọ́mì ló mú mi mọ̀.
Àṣé àìrìn jìnnà lára bukí ọ̀kẹ́rẹ́. Tá a bá rìn wọnú aginjù, èèyàn á rí ibi tẹ́ni ti pọn mọ́. Pásítọ̀ yẹn á ti gbá mọ́mì jìnnà.
Ẹ bọ̀ kí wàá ní gbogbo ẹ̀yẹ tó ń ṣe? Pásítọ̀ yẹn dẹ̀ ń ríran.
Ó máa ń ríran gan. Ó ń ríran bàjẹ́ bàjẹ́. Ṣé kò wá ríran ló ní ká lọ fẹ́yàwó láì níṣẹ́ lọ́wọ́? Ẹ́ ó dàbí eégún kan lù wá. Tó jẹ́ pé tó bá jáde báyìí, wọ́n á ní dẹ̀ndẹ̀ndẹ̀ndẹ̀n, dẹ̀ndẹ̀ndẹ̀ndẹ̀n, tí wọ́n bá ń tàn ọ́, má ṣe tanra rẹ. Bàbá àmọ́gbà, má tanra ẹ.
Ó dáa, ibo ni wọ́n wá mọ̀ báyìí?
Ó ṣẹ̀ṣẹ̀ ń sọ̀rọ̀ ni, sórí tó bá di láàárọ̀ ọ̀la, àjọ máa débì kan tí mo mọ̀.
Hello, Honorable.
Ẹ báwo ni, my dear?
Ìjọ mẹ́ta nìyẹn o.
Jọ, báwo ni a ṣe máa ríra?
Ẹ fẹ́ rí mi? Kí lẹ fẹ́ rí mi fún? Ẹ kò máa sí ewu lọ́rùn ejò tí tọ́mọ eku mà ló lè rẹ̀. Ẹ́ tẹ bá mọ̀ pé ẹ fẹ́ rí èmi, Ọlájùmọ̀kẹ́ Àjùmọ̀ baby, ẹ kọ́kọ́ lọ san 2.5 sí àkáǹtì mi náà.
What? ₦2.5 million?
Tẹ bá ti san, kẹ́ wá bá mi sọ̀rọ̀ gbígbé.
Jùmọ̀kẹ́, ₦2.5 million.
Bó ní kí n ti rí yẹn? Àbí torí pé wọ́n rí wa tá à ń gun ọkọ̀ bọ̀gìnì bọ̀gìnì? Councillor, councillor lásán, mi ń sí ní House of Rep, mi ń ṣe senator, mo ń béèrè ₦2.5 million lọ́wọ́ mi. Tí mọ́tò tí gómìnà ṣe gbé fún wa. You are not serious. Orí ọmọ yóò pè mọ́ ara.
Nítorí wọ́n kàn fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ lásán. Ah, the money is just too much. Hey!
Hey! Ó máa fọ́n ní gan wà ní kì. Ṣé wo mọ̀ pé honourable tí ìgbín ẹ̀ fẹ́ gungi ìrókò, ó ní láti ní ọ̀pọ̀lọpọ̀ ìtọ́lẹ́nu ni? Ah, 2.5 million ò pọ̀ náà.
Torí wọ́n fẹ́ bá ẹ sọ̀rọ̀ lásán.
Ìyẹn pọ̀ jù. Ok, tí bá ní kó lọ san 5 àbí 10 million naira sí àkáǹtì mi kó tó bá mi sọ̀rọ̀ nǹkan, kí ló máa sọ?
Torí wọ́n kàn fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ ₦2.5 million.
Wo jẹ́ àgbàgbé yẹn, alpha, báwo níbi tí à ń lọ lẹ́yìn?
Ń lọ bí kankan, wọ́n kàn fẹ́ lé màá yẹn sá ni, kò dẹ̀ da.
Mo fẹ́ lè sá. Kí ni problem tiẹ̀? Tó bá fẹ́ sá kó sá, tí ò bá ti lè san kó máa lọ, àwọn bàbá bàbá ẹ̀ àsán mi. Ó fọ́n ni.
Tún mi ṣe.
Yes.
Oníkọ̀ọ̀lù.
Ta ni ẹ?
Èmi ò mọ̀.
Hello. Hello sir, hello sir. Ẹ káàsán sir. Lọ́la. Màá débẹ̀, màá débẹ̀ sir. Ẹ ṣé, mo dúpẹ́. Thank you very much, sir. Ẹ ṣé sir, ẹ ṣé sir.
Ta ni ẹ?
Wálé, ibi tí mo submit àwọn CV mi sí the other time pẹ̀lú application, wọ́n ti ní kí n wá bẹ̀rẹ̀ iṣẹ́ lọ́la.
You don't mean it.
Honestly.
Ah, mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ṣó tán? Pásítọ̀ ẹ̀ tó mú wa lọ bá, tó sọ pé àfi tá a bá fẹ́yàwó sílé la máa tó make it in life. Ṣé mo ti fẹ́yàwó sílé? Nǹkan tó máa jẹ náà ń wá kiri.
Aṣọ àìmẹ́nu kúrò òun ni tòun. Ah, ó ṣe látẹnumọ́ báyìí. Ẹ wo, èmi tiẹ̀ dúpẹ́ pé wọ́n ti gbà, èmi dẹ̀ gbà lágbára Ọlọ́run pé tèmi náà tó dé.
Ó tiẹ̀ di dandan, ó gbọ́dọ̀ ṣe tiẹ̀ náà. Yeah, save number yẹn.
Ẹ lè kúṣẹ́ náà mà.
Hello, sir. Okay, sir. Wọ́n ní kí n máa bọ̀.
Yes, come in.
Ah, Mr. Túnmíṣe.
Sir.
Ẹ pẹ̀lẹ́.
Yes, sir.
Ẹ jókòó.
Thank you, sir.
Ẹ pẹ̀lẹ́. A ti ṣe gbogbo necessary things tó yẹ ká ṣe fún yín, bíi ilé, mọ́tò, owó ₦200,000 láti lè fi change wardrobe yín.
₦200,000, sir?
Yes.
Kí n kàn fi change wardrobe mi.
Yes, ₦200,000. Congratulations.
Thank you, sir. Thank you, sir.
Congratulations.
Yes, sir. But sir, ẹ tí fún mi ní letter of employment, sir.
Oh, sorry. Lẹ́tà yẹn wà mí bá pẹ̀lú mi. Okay. Ẹ jọ̀ọ́. Hello, sir.
It's your friend's car. Yeah.
Nígbà wo sígbà wo ìwọ náà ló ti wá dẹni tó níṣẹ́, tó ti dolówó, ó ti tún dẹni tó nílé lórí.
Tiẹ̀ náà dé.
Àmín, àmín, àmín.
Thank you.
Mr. Túnmíṣe.
Sir.
Ẹ jọ̀ọ́, lẹ́tà yẹn kọ́.
Òun rẹ̀, sir.
Ẹ bá mu wá nù. Ẹ mú wá nù.
Sir.
Ẹ mú wá nù. Ẹ mọ tó ṣẹlẹ̀. Iṣẹ́ yẹn, MD sọ pé àbúrò ìyàwó òun ló fẹ́ fún ní iṣẹ́ yẹn.
Ẹ kó má ṣe bẹ́ẹ̀ yẹn. Ẹ ti fún mi letter of employment already, sir.
Mr. Túnmíṣe.
Sir.
Ẹ ti ń pariwo.
Mo pariwo.
Ẹ ń pariwo.
Ó yẹ kẹ́ fún mi ní nọ́mbà wọn sórí fóònù mi kì í pè wọ́n fúnra mi.
Mr. Túnmíṣe, ìyẹn ò lè possible. A máa pè yín. Ẹ gbọ́.
Tún mi ṣe ayé ẹ o, wọ́n ti fún letter of employment, wọ́n tún gbà á.
Túnmíṣe.
Ah! Kí ni tún tẹ̀lé mi débi? Kí ni tún tẹ̀lé mi? Sir.
Kó má má ṣe já.
Ẹ má ṣe lọ lẹ́tà rẹ̀. Orúkọ mi lè àdírẹ́sì ẹ̀.
Àti mú mi kó má má ṣe dí gágá o Ọlọ́run. Ìrìn àjò mi kémi má kábàámọ̀ o. Ìrìn àjò mi kémi má kábàámọ̀ o.
Kí ló tójú ẹ̀ ṣe wá kúrò ẹ lọ́wọ́ báyìí?
Àti bọ́ mi kí má má ṣe bọ́ sọ́wọ́ ikú o.
Ó tún mi ṣe. Tí ò bá dún kì í rò, tí ò bá dẹ̀ rò kì í dún. Ojú tá a bá fi gégùn, tí ò bá ṣomi á ṣẹ̀jẹ̀. Ohun tó bá ṣẹlẹ̀ ní kó sọ náà.
Wálé, látọjọ́ tí mo ti délé ayé, mi ò rí nǹkan tó bà mí nínú jẹ́ tó nǹkan tó ṣẹlẹ̀ sí mi lẹ́nìí rí.
Kí ló ṣẹlẹ̀?
Ibi tán ti ní kí n wá bẹ̀rẹ̀ iṣẹ́, mo ti débẹ̀. In fact, HRM wọn ti ń bá mi sọ̀rọ̀ àti sọ̀rọ̀ lórí basic salary àtàwọn allowances tó máa fún mi. Ó ti fún mi ní check ₦200,000 pé kí n lọ fi shop, kí n lè change àwọn aṣọ tí màá máa wọ̀ wá sí ibi iṣẹ́. All of a sudden, bí fóònù ẹ ṣe ring nìyẹn. Kò ṣe pàwọn dàníyàn o. Ó ní MD sọ wípé kán máa fún mi iṣẹ́ mọ́, pàbúrò ìyàwó òun làwọn fẹ́ fún iṣẹ́. Lójú ayé mi, Wálé, lójú ẹ̀mí mi báyìí, wọ́n gba appointment letter tí wọ́n fún mi. Wálé, ó ti sú mi, ó ti sú mi.
Kí la máa ṣe báyìí? Ǹjẹ́ àní padà ṣe nǹkan tí pásítọ̀ sọ báyìí?
Pásítọ̀ kí ni? Pásítọ̀ wo ló ń sọ̀rọ̀ yìí? Wò ó, jẹ́ kí èmi open up fún ẹ. Mi ò wáṣẹ́ mọ́, mi ò wáṣẹ́ mọ́ àtọ̀. Owó ló kù tí mò ń wá báyìí, owó.
Mo ṣe kí ló ń sọ lẹ́nu? Kí ló ń sọ lẹ́nu ẹ tó ń dùn yìí? Ṣé ẹni tí ò níṣẹ́ lè lówó ni? Tó bá ṣiṣẹ́ ń bó ló ti fẹ́ rówó?
Máa wò ó, tó bá dàárọ̀ la, àjọ máa débi kan.
Ibi tó fẹ́ mú mi lọ yìí, ṣé ibi tá a ti ní ṣiṣẹ́ tá a ti máa rówó ni?
Jẹ́ ó dàárọ̀ la náà, parí.
Ìrìn àjò mi kémi má kábàámọ̀.
La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Ṣé ẹ bínú pé mo dá yín dúró?
Àbínú àbá.
Kí lè wá fẹ́ kí n ṣe fún yín báyìí?
Àfà, ṣe rí, èmi àti ọ̀rẹ́ mi, a ka ìwé, a tún sin ìjọba orílẹ̀-èdè yìí. Ṣùgbọ́n lórí ọ̀rọ̀ iṣẹ́ kò síbi tá ò dé. Gbogbo ibi tá à ń dé náà, pàbó ni. Ó ti wá sún wa.
Allahu Akbar. Kí ni nǹkan pàtó tẹ́ wá fẹ́ kí n ṣe fún yín gan-an?
Àfà, ṣe rí, àjò owó la fẹ́. Àti wáṣẹ́ wáṣẹ́ wáṣẹ́, ẹsẹ̀ ti jẹ́. Àwa wáṣẹ́ mọ́ báyìí sí, owó ló kù tá à ń wá, owó.
Ṣé rí, tó bá yẹ kó tówó ni, ẹ ní owó táyé ò gbọ́ tọ́run ó mọ̀. Ihdina sirata al-mustaqim lọ́bọ̀ Ọlọ́run. Ọlọ́run ló fi wá mọ̀nà.
Mo sọ fọ́rẹ́ mi pé tá a bá ti débi báyìí, ọ̀rọ̀ wa níyànjú.
Ọwọ́ ọ̀tún àbọ̀.
Ọwọ́ ọ̀tún, ọwọ́ ọ̀tún.
Ọwọ́ ọ̀tún.
Sẹ́ni tó rọ̀ wá dé gẹ́gẹ́ bí mo sọ múlẹ̀ méjì, mo ní ẹni owó táyé ògbọ́n tó rùn mọ́, àmọ́ o, ẹ̀yin méjèèjì ẹ ní láti lọ fẹ́yàwó.
Ẹ dúró náà fà, ó dà pé mo gbọ́ yín dáadáa. Ẹ ní ká ṣe kíni?
Mo ní ẹ̀yin méjèèjì ẹ ní láti lọ fẹ́yàwó.
Tá a bá máa gbọ́ yín yékéyéké wípé tí a bá fẹ́ yàwó, kò sí nǹkan tẹ́ lè ṣe sí.
Kò tí ì sí ọ̀nà kan tọ́lọ̀ fi hàn báyìí, àmọ́ tẹ́ bá rí tí mo wí, owó dé.
Àti wàfà wálé. Yá
Ká máa lọ.
Jẹ́ à lọ.
Ṣé bí òun bá sọ̀rọ̀? Ẹ kí ló tó fèsì sí nǹkan tí mò ń sọ? Kí ló mú ẹ tó tún ké ń sìn? Each time tí kinní bá ti ṣe ẹ́, ní mood ẹ̀ máa ń yàtọ̀. I kò behave funny. Mi understand ẹjọ́, kí ló ṣẹlẹ̀? Kò lè yé mi. Ibo ló tún lọ sí? Jùmọ̀kẹ́, tí kò mú bá sọ̀rọ̀, kò lè yé mi, kò lè yé mi. Irọ́, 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 mi ò ní gbà yẹn fún ẹ. Fi mí lẹ́jọ́, mo ń gbé pé kí ló ṣe ọ̀sán kankan wá fẹ́ máa rántí. Ọ̀rọ̀ tí ló kàn nǹkan tó wà nílẹ̀. Mo ń bí ẹnìkan ò sọ fún mi nǹkan tó ṣẹlẹ̀. What are friends for? Tó lè confide nínú mi.
Ó tó ti mutí àbí?
Ẹ wo, tó ti mutí o, kò yé mi nǹkan tó ń ṣẹlẹ̀ rárá.
Ṣé ìwọ dìde kó wá máa lọlé?
Jíjí mo jí lówùrọ̀, mo ké pe ìwọ orí mi o. Gbogbo àdáwọ́lé mi kó má má ṣe já sásán o. Àti jẹ àti mu mi kó má má
Wá ṣe wá ṣe ti sú mi. Ìwọ mà nílò ká má ti parí service ní ẹ̀gbọ́n ẹ̀ ti fi ẹsẹ̀ hotel kó máa manage. Ó mọ nǹkan tèmi ti ẹ̀ ń rò, bóyá kò bá mi bá wọn sọ̀rọ̀ kí mi náà wá máa ṣe supervisor àbí kí n máa take stock mi báyìí.
Ah, o lè take stock mi báyìí náà pẹ̀lú qualification ẹ̀. Má worry, má worry. Ẹ̀gbọ́n mi kò tẹ̀ kan lọ́wọ́, kò yẹ abẹ́ ẹ bẹ́gbọ́n mi sọ̀rọ̀, tó bá ti ṣe tán, ẹ má worry náà, máa pè wá wá.
Wá bá mi bá wọn sọ̀rọ̀.
Ohun tó wù mí Ọlọ́run, kó má má
Ṣé wàá pa?
Ẹkújọ́ mẹ́ta.
Àbúrò mi ládùúgbò ni, kí ló wá ṣe mí báyìí?
Wọ́n ṣe máa ń gbé wá mà nìyẹn.
Wọ́n ṣe máa ń gbé wá bí báyìí.
Ó mọ lọ́mọ ń wọ́sùn tí ẹ ní o.
Gbogbo àdáwọ́lé mi kó má má ṣe já
Ó sọ pé Sajide ti pè àwọn pé kẹ́ ẹ fún àwọn ní kí o.
Lọ fún ní room 206 ṣùgbọ́n.
206, okay sir.
Oríṣiríṣi ọkùnrin ló máa ń gbé wá.
Ọmọ ọlọ́mọ ọ̀sùn tí ẹ ní o.
Olóṣó nìyẹn o.
Olóṣó kẹ, ọmọ àmà pẹ̀lú olóṣó, ọmọ ọlọ́mọ ọ̀hún ọ̀sùn. Àbí wọn náà fẹ́.
Ẹ̀dá mi ò ní jẹ́, kì í ṣe mi. Ẹ wá ọ̀rẹ́, wá bá mi wá ₦500 kí n fọ mọ́tò.
Kí má má ṣe bọ́ sọ́wọ́.
Ó Ṣó dáa o, kó má tẹ̀lé mi lọ. Don't keep me waiting and anticipating. Let's ginger the swagger so we can be lovers.
The way you whine, you whine, you dey make me go gaga. You dey make me lose my mind. You dey make me go gaga. You whine, you whine, you dey make me go gaga. You dey make me lose my mind. You dey make me go gaga. Oh yeah, na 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 na. Oh yeah, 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 yeah. Yeah, it's Wizzy and Miski. On the beat is Mark Vance, no this year. Don't let your mother know. Baby, dance and move it lucky. It's Wizzy and Miski. On the beat is Mark Vance, no this year. Say don't let your father know. Baby, dance and follow me lucky.
Bust out, chest out, roll out. I'm on the way you dey carry a gbèsè baby. You dey make me the fantasy baby. Can I have a BBP baby baby? Don't keep me waiting and anticipating. Let's ginger the swagger so we can be lovers. You know the kind of love I'm living is love of the loga. Because I me be the king, king of the Zenga.
The way you whine, you whine, you dey make me go gaga. You dey make me lose my mind. You dey make me go gaga. You whine, you whine.
Wọ́n dé, àwọn màmá màmá, owó dé. Ilé àti dé.
Kí ló tó fi pa music mọ́ wá ń dì?
Ṣé o rí pé àwọn tó wọlé ó lè nìkan ra ogun wa àjẹ tí ò ní sí wọn tó máa ṣẹlẹ̀?
Ta lẹni tó wọlé? Mi ò rí ẹni tó wọlé. Mo fẹ́ rí ẹni tó dé, mo fẹ́ mọ ẹni tó dé. Mi ò rí ẹni tó dé.
Hey, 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 you. Will you keep quiet? Ṣé o rí pé Júmi wọlé ni? Ta ni ẹ́? Ta ló mọ̀ yẹ́ rí mi báyìí? Àwọn state ló rò pé wà ń báyìí ni. Ṣé o rí pé àwọn olóorun bìtẹ́ ló wà ń báyìí ni? Ọ̀gbẹ́ni jẹ́ ìdánù jọ.
Ta ni Júmi? Tí Júmi bá lówó, ó lówó sílẹ̀ bàbá láì.
Hey, súnmẹ́yìn, kọ́kọ́ súnmẹ́yìn náà. Kí ni egbò rubbish yẹn? In the first place, kí ló wá ṣe mí báyìí?
O need láti stress ara ẹ. Àwọn wo ló ń bá sọ̀rọ̀? Àwọn animals wo? Come on, come and have your seat. Wá jókòó, o need láti tí wọ́n bá bí ẹ̀rín. I mean, tí wọ́n bá bí forefather ẹ̀dá, ìwọ cross boundary yẹn kó máa bọ̀ bí dáa. Ọ̀gbẹ́ni fún mi music. Ó bá bí ẹ̀rín.
Ó ṣì lọ olóòórùn.
Àyìnlá ọkọ mi, báwo ni? Ọ̀rẹ́ ẹ̀ ń kọ́?
Ó wà ọ̀ màámi, ó tẹ̀ ní kí n máa kí yín.
Báwo ni iṣẹ́?
Iṣẹ́ kẹ̀. Bákan náà ṣì ni ọ̀ màámi.
Túnmi ṣe ń kọ́, ṣé òun náà ti ríṣẹ́?
Níbo? Àìtí jọ ríṣẹ́ kankan.
Wò ó Wálé, ó gbọ́dọ̀ lówó o.
Ma.
Ó gbọ́dọ̀ lówó ni. Torí wípé kàkà kébi pa ọmọ olè, gbogbo ará àdúgbò náà ní fojú ba ọrùn. Àfi tí ìbá ṣe mi mo bí ẹ.
Màámi, gbogbo àṣàmọ̀ yín yóò yé mi.
Má ṣe yọnu, gbogbo ọ̀nà tó máa gbà tó máa fi lówó. Dáadáa mi, wò ó, mo ní owó díẹ̀ kan lọ́wọ́, màá fún yín sí kẹ́ fi ra nǹkan sílé. Kọ́sẹ̀ tó jálẹ̀, màá tún yọ sí yín. Ṣé o ti gbọ́ ọkọ mi?
Ṣé àlàáfíà ni mummy wà?
Àlàáfíà náà wà o. In fact, wọ́n tẹ̀ ní kí n kí ẹ.
Ẹ̀ẹ́n, báwo wá lọ́hùn?
Ah, ṣé o rí ìgbà tí ń débẹ̀? Mumsy tẹ̀ ní pé ká manage 5,000 pé dìgbà táwọn máa fi rí nǹkan díẹ̀. So wọ́n á lè fi ràn wá lọ́wọ́ because wọ́n mọ̀ pé àṣà tí ì rí nǹkan kan tá à ń ṣe ń sìn.
Ìyẹn náà tiẹ̀ dá. Ṣé o mọ̀, a máa kọ́kọ́ lọ sun àwọn gbèsè tá a ti jẹ. Bóyá gbèsè gàrí ni, gbèsè rice ni a kọ́kọ́ lọ sun, èyí tó bá dẹ̀ kù, a fi ra foodstuff sílé.
Àbí ara ẹ̀ náà nìyẹn. Ǹjẹ́ o mọ̀ nǹkan kan ṣá? Ìgbà tí ń dé, mo rí Jùmọ̀kẹ́. Ó fẹ́ lè tẹ̀lé mi wá sílé gan sef.
Kí ni problem rẹ lọ́mọ Jùmọ̀kẹ́ náà? Wàhálà wo ló kó rẹ sí náà? Wo, kì í ṣe inú ilé ló máa gbé ọmọ yẹn wọ o. Mo mọ̀ ọ́ dé, mo mọ̀ ọ́ ra.
Ìpé ìpéjú báyìí òun ni àláfíà. Tí wo àti Júmi bá fẹ́ pàdé ara yín, ẹ lọ máa pàdé ara yín ta. O ò gbọ́dọ̀ gbé ọmọ olóṣù yẹn wọnú ilé wa. Ṣó ti gbọ́?
Kí ló wá lé lára ẹ tó tó yìí?
Mo ṣe. Wálé, Wálé, dìde náà.
Tó ń ṣe oṣù, ṣé ariwo jẹ́ nàbí tajà ní ojú oṣù ní àbíkẹ́?
Wo, ariwo generator kọ́ o, olórọ̀ tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ. Wo wọ́n náà wò náà, a lè máa bá lọ báyìí. Ní tìwé, a kàwé, a ní good result. A wáṣẹ́wáṣẹ́, a ò ríṣẹ́. Ó ti sú èmi o. Mo ti pe àárọ̀ àti ọ̀dọ̀fin inú mi, mo dẹ̀ ti conclude. Sórí ó ní àbúrò dáàdì mi kan, babaláwo tó dájú gidi ni. Kò dẹ̀ ní nǹkan míì tó mọ̀ láyé yìí ju oògùn owó lọ. Tó bá di lọ́la, màá lọ sọ́dọ̀ ẹ̀.
Tó ń ṣe ó ṣe wà lórí ọ̀rọ̀ oògùn owó yìí náà. Ẹ ok, ìgbà wo ló wá fẹ́ lọ síbẹ̀ báyìí?
Ọ̀la ni mo fẹ́ lọ rí wọn.
Ọ̀la? Ẹ sì jẹ́ kí ilẹ̀ mọ́ láti ilẹ̀ bá mọ́, máa tẹ̀lé ẹ. Jésù ráyè. Gbogbo ariwo yìí máa gidi nìyẹn fi sùn tó á jí mi sí. Jésù, má dọ̀là wọn sọ.
Ok, bye.
Ẹ wọ́n náà gbìyànjú kó sùn náà.
Wo ṣáfèmí lẹ̀ báyìí, ọ̀la nílẹ̀ máa mọ́. Ta ló lẹ́rù? Èmi ni. Nbo ló dà?
Èmi ń lọ sọ́dọ̀ mọ́mísì mi nìyẹn.
Ibi táwa sọ pé àjọ ń lọ ńkọ́?
Wo wo, tún ṣe, èmi ò lè bá ẹ lọ síbẹ̀ yẹn. O lè máa dá lọ, Ọlọ́run aṣọ ẹ lọ. Ṣùgbọ́n ọ̀dọ̀ mọ́mísì tèmi lèmi ń lọ báyìí.
Ṣé o ti ń rò ó tì tẹ́lẹ̀ ni?
Irọ́, mo ò rántí. Ẹni àjẹ́ pé màá lọ.
Ṣábà mi kí wọ́n mi.
Ẹ wá gbọ́.
Pick two.
Oya play. General market.
Ẹ̀yin méjèèjì, máa fi kìsàkìsà sí yín lára lẹ́nu. Wọ́n jẹ́ kẹ́ mọ̀ pé mi kì í ṣe ẹgbẹ́ yín.
Ìwọ àti ta ni?
Okay o.
Gbádébọ̀ tó fẹ́ lùlùkulù ni. Gbádéyanká gan kò rẹ́dí àti jíjókíjó.
Ilé la máa mọ̀gá láàárín wa.
General market.
Èmi máa lù ú, ó kàn ń pe general.
No, èmi fúnra mi ni mo append the signature mi sórí ẹ̀. Yeah, all right. You know what we're gonna do? To my office, man, go be share at office. All right, thank you. We should.
Ẹ̀gbọ́n mi.
Hello.
Mo fẹ́ disturb yín ni, mo rí i pé ẹ wà lórí call.
Okay.
Mo fẹ́ rí yín o.
Ṣé kò sí?
Next week ni birthday mi.
27.
Yeah.
Mi ò gbàgbé náà. Kí ni?
Mo fẹ́ celebrate ẹ. Yeah.
Mo mọ bó ṣe ń lọ́mọ mi. Ó ti nítumọ̀. Ọmọ nǹkan tó bá di lọ́la máa ní kó bẹ́ẹ̀ ṣe nǹkan sí account ẹ̀.
Wow! Ẹ ṣé, ẹ máa bá mi ràn yín lọ́wọ́.
Ẹ̀ ń play game máa nìkẹ́. Ẹ jáde ṣọ́ọ̀bù kí ni ẹ kí n ná everybody.
Ẹ̀gbọ́n mi tí ẹ náà pa ọ́, wọ́n ká mi mọ́lé, wọ́n fẹ́ wá ná mi.
Èmi máa nà yín o.
Jẹ́ ń jókòó sẹ́sẹ̀.
Ṣé o ná wọn tẹ́lẹ̀ àbí?
Mo ti lọ.
Pápá èwo ni
Èmi ni mo kọ́ òun. Ohun tí mi kọ́ tó bá lè nà yín, ayé tó máa nà yín.
Ó nà wá sí.
Ibo lórí wa ń bá ẹsẹ̀ mi rè báyìí? La wáṣẹ́ wáṣẹ́ àríṣẹ́.
Kí ló ń rò?
Ẹ wo màmí, ṣọ́rọ̀ mi ò gbà ronú ni.
Òkùnkùn tó rò. Èmi náà ò dúró. Mo wá fi dá ẹ lójú wípé àkèré ní kàkà kóun má dùbẹ̀ tápá títàn wá lọ sí díẹ̀ ló kù wá lọ jẹun.
Ẹ wo màmí, Kó yá tètè níyànjú o.
A níyànjú. Yá jẹ́ lọ.
Ebi ò pa mí jàre.
Wà lọ jẹun, mo ti dáná yìí sílẹ̀, wà lọ jẹun.
Ó ti sú mi.
Ẹ̀gbọ́n mi, káàárọ̀.
Irú àrùn gun ọmọ wo ló fẹ́ yà náà?
Kí ni mo ṣe?
Wọ́n gbé mọ́tò wá fún mi láàárọ̀, ó dẹ̀ ti bà mọ́tò yẹn jẹ́. Níbo ló gbé lọ?
Ayé mi, mo ṣẹ̀ṣẹ̀ jí ni, wọ́n pè mí lórí fóònù mi, mọ nǹkan kan.
Ìwọ kẹ́ báwo? Kí ló ṣe sí kì í? Gbàgbó. This is my birthday.
Surprise, surprise! I'm so happy for you.
Happy birthday to you.
Happy birthday to you. Happy birthday to you, Jumi. Happy birthday to you. Hip, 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 hooray!
Àwọn tí wàá ní àwọn àgbà club lẹ́yìn.
Jíjí mo jí lówùrọ̀, mo ké pe ìwọ orí mi o.
Júmi, báwo?
Fine, ẹ kúrọ̀lẹ́.
Ah, kúrọ̀lẹ́, báwo dẹ̀ ni?
Ẹ kújọ́ mẹ́ta.
Ìjọ́ kan pẹ̀lú jàre.
Ṣé ti kúrò ládùúgbò wa ni?
Ẹ ah, mo wọ pé ọmọkùnrin náà. A lè dúró sójú kan, a gbọ́dọ̀ wá báyìí máa rí jẹ rí mu.
Ó dẹ́bẹ̀.
So kí ló wá ṣe mí?
Mo wá ṣe irun mi salon ni.
Okay. Irun náà dẹ̀ wà pa o.
Ah, ẹ ṣé gan. Ọ̀rẹ́ yín ń kọ́, bọ̀dá tí mo ṣe?
Ó wà, ó wà, ó wà, ó wà.
Tẹ́ bá ti rí wọn, kẹ́ máa bá mi kí wọn.
So ibo ló wá dà báyìí?
Mo ń padà sílé.
Ilé. Ẹ ṣé mo lè rí nọ́mbà ẹ̀ so mọ̀ lẹ́kọ̀ọ̀kan mo kàn lè pè é náà kí n mọ bó ṣe ń lọ.
Ok, ẹ jẹ́ kí n fún yín. Ok, 080 89 05 73 96.
05 73 96.
Bẹ́ẹ̀.
All right. Màá pè é dá.
Ìrìn àjò mi kémi má kábàámọ̀ o. Ìrìn àjò mi kémi má kábàámọ̀.
Me no gbádùn this hairstyle at all. Kò fit ẹ, bó ṣe rí. Ah, kó everything kọ́ ṣọ́ yamayama. Mo like ẹ.
Bọ́ Níkẹ́, ó fọ́n nìkan ṣá. Ah, kí ló kàn ẹ́ pẹ̀lú irun tí mo ṣe? Ṣé wo ló ṣe irun sórí ni àbẹ́ mi? Èmi tí mo ṣe, mo like ẹ̀. So kí ni problem ẹ̀?
I be your friend now, ó yẹ kí n lè sọ fún ẹ.
Wò ó, má dá lóhùn jàre, n kò kí ń tẹ̀wọ́ lọ́rùn ṣá. So irun yóò tí nice tó. Júmi, bó ṣe máa gbé lọ sí club lálẹ́ ni, torí ó ti fine jù.
Yes.
Má dá ní kí lóhùn, ó ń jowú ni, ó ti fìtẹ̀ jù.
Ṣé mi mọ̀ tẹ́lẹ̀ ni? Kí ló mú kó mọ kankan?
Jùmọ̀kẹ́, ẹ ṣe ń lọ club lálẹ́ àbí?
Yeah, ẹ̀gbọ́n mi.
Ah, Ọ̀ndọ́lápọ̀, thank God it's Friday láwa now. A gbọ́dọ̀ ní carry over o, a gbọ́dọ̀ lọ sí club yẹn lálẹ́.
Yeah, ó ìyẹn náà dá bẹ́ẹ̀. Ọlájùmọ̀kẹ́.
Ẹ̀gbọ́n.
Ẹ̀gbọ́n ogun àjọ ni wọ́n. Ẹ̀gbọ́n wọn.
Dá lóhùn.
Àbí? Ẹ jẹ́ mi lóhùn ẹ̀jẹ̀ ń wọ̀ mí, ṣé lè sọ̀rọ̀ ni?
Ó ṣe tó ọwọ́ mi kí n sọ̀rọ̀. O fẹ́ mọ reason tí wọ́n ṣe dọ́nu ẹ̀?
Yeah, I want to know.
Irú ẹ̀dá wa aláìní làákàyè ló fẹ́ yà mí. Irú aláìlọ́pọ̀lọ́ ló fẹ́ yà. Ó níṣẹ́ kankan nígbà tó lọ school lẹ́gbàá people go lọ fi free ẹ léwe. Ó jáde tán ìyí iṣẹ́ ò ṣe kọ́kọ́. Wá lọ wá tẹ́lẹ̀ àwọn ẹ̀rọ kan wá lọ mú tí tó stupid. What kind of person are you?
And so fucking what? Ọmọ bàbá mi kọ́ làjọ náà ni.
Èmi ni and so fucking what?
Yeah.
Are you crazy?
Ṣé fẹ́ náà mi ni?
Ó fẹ́ kí n gbá ojú ẹ̀.
Uncle Dọlápọ̀, ẹ̀yin náà bá ti máa ṣe bẹ́ẹ̀.
Will you just shut up? Just shut up. Èwo ló yín ló máa gbàdúrà kẹ́bí ẹ̀ kọ́kọ́ rí bí àbúrò mi? Ó lọ school, kò pass. Akíní náà fi ti jáde ní yunifásitì. Ó jáde tó kò ní kòkó tábúrò mi ṣe. Ó máa ma káàkiri lójoojúmọ́. A máa tẹ̀lé ọkùnrin máa mutí. What kind of life is that?
Ilé ẹ̀wọ̀n náà. Gbogbo wa dẹ̀ sí lọ.
Wọ́n tó. Wọ́n máa ṣe ní tó burú jù yẹn lọ. If you don't stop this nonsense you're doing.
Búkì wàá bá mi tún un. Ẹ̀yin kọ́ máa gbà á nílé. Láì ṣẹjọ́ bẹ̀rẹ̀ yín. Ṣé ti gbọ́?
Ò ní jẹun, má ṣe yọnu. Tún mi ṣe. Tún mi ṣe. Tún mi ṣe.
Wọ́n wádìí ọ̀fìn tó tó, wọ́n fẹ́ mọ̀ dí abájọ.
Wò ó Wálé, o gbọ́dọ̀ lówó o, o gbọ́dọ̀ lówó ni, torí wípé kàkà kébi pa ọmọ olè, gbogbo ará àdúgbò náà ní fojú ba ọrùn, àfi tí ìbá ṣe mi mo bí ẹ.
Màámi, gbogbo àṣàmọ̀ yín yóò yé mi.
Má ṣe yọnu, gbogbo ọ̀nà tó máa gbà tó máa fi lówó dáadáa mi.
Ọmọ alájà bí o. Ta ni ẹ? Ta ni ẹ? Ta ni ẹ? Ah, bàbá tún mi ṣe.
Báwo ni? Ṣé àlàáfíà ló wà? Báwo lẹ everything?
Ọ̀gá òde á sí nílé o.
Ẹ mo mọ̀ pé kò sí nílé náà because òun ti lọ bí iṣẹ́ mi wà ní leave. Mo kàn ń kọjá lọ mọ́ ò pé kò ní dáa kí n kọjá níwájú ọba kí n má yà kọba, ṣèbí madam wà nílé tiẹ̀.
Ah, wọ́n wà nílé.
Ẹ mo ní kí n ṣe àìsàn wọn ni ṣùgbọ́n.
Ẹ bàbá tún mi ṣe, ṣé ọ̀gá ò bá mi sọ fún yín?
Pé kí nìyẹn?
Òní ni birthday mi.
Birthday.
Ẹ.
Birthday.
Ok, bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Whichever, whichever. Yẹ bẹ́ẹ̀ wá nǹkan kankan bí mo.
Ẹ filẹ̀.
Ẹ filẹ̀.
Ẹ filẹ̀.
Àpò àpò lẹ́gùn kọ́wọ́ gbà. Pẹ̀lẹ́, má mú àmupara o. Jẹ́ kí n sáré rí ìyàwó kan.
Ẹ ṣe. Pélé pélé. Àbíkọ́tẹ́ tún mi ṣe po. Àyẹ̀kọ́tà.
Pélé pélé.
Ẹ ti gbá yìí. Ọ̀dà tún mi ṣe, tún mi ṣe.
Báwo ni?
Ẹ̀rọ ìbúlẹ̀ tí mo bùlẹ̀ lọ.
Mo ń kọjá lọ ni mo rò pé kò ní dáa kí n kọjá lójúde ọba o, kí n má yà kí ọba.
Ó dà bẹ́ẹ̀, inú mi náà dẹ̀ dùn sí i. Ẹ má bínú, mo wà ní kitchen, mo ń dáná lọ́wọ́ ni. Ẹ excuse me, ẹ lọ jókòó, ẹ jẹ́ kí n sáré gòkè kí n change.
Okay.
All right.
Ẹ̀rí. Dàgbà rẹ̀ ó bámọdé òkú àdàgbà lágbà a sì ní ìhùn sáyé. Yìí olóró àbí sùkẹ̀. Sùkẹ̀.
Báwo àwọn mechanic ò tí wàá gbé mọ́tò yìí?
Ẹ wọn ò tí wàá gbé.
So báwo ni?
Ẹ ọ̀gá, ó yẹ kẹ́ kí mi lénìí o.
Pé kí ló ṣẹlẹ̀?
Ẹ wo lẹ ẹnu ọkọ ni.
Tún pàkíyèsí mi sí nǹkan tí ò yẹ kó ṣe tó ń ṣe. Òun mutí lẹ́nu iṣẹ́.
Ẹ tó pè ní lọ́jọ́ bí mi ni.
So ọjọ́
Ẹ má bínú.
Tó bá mu ọtí ìtàn sùn tó yó tó wá rọ̀ kalẹ̀ sórí ìjókòó nígbà táwọn tí ò yẹ tán fò wọnú ilé mi. Ṣé nǹkan tí mo gbà ẹ́ sí iṣẹ́ fún mi? Ó dà pé iṣẹ́ yìí ti fẹ́ sùn ẹ́.
Ah, ọ̀gá, ẹ jọ̀ọ́.
Ìyàwó mi ńkọ́?
Pélé, Pélé.
Madam.
Pélé, ibo ló wà látàárọ̀ tí mo ti ń pè ẹ́?
Ah, ẹnu géètì náà mo wà.
Gbẹ́nu burúkú sọ̀hún, ẹnu géètì wo ló wà? Kọ́nà yẹn kọ́ ni mo rí ẹ tó ti yọ̀ ń sìn ni. Kí ló dé tó ń dúró sínú security house?
Mo ń ṣe nǹkan lẹ́yìn.
Wọ́n ń ṣe nǹkan lẹ́yìn bẹ́ẹ̀, máa wọ̀ nígbà. Owó nìyẹn kò fún un. Tí ẹ dúró ná, kí ló ṣe fáwọn ajá yẹn tó ń gbó látàárọ̀? Oúnjẹ tí mo gbé fún ẹ pé kò gbé fún wọn kọ́?
Ah, èmi rò bó ń jẹ mí nì.
Ah, ṣó wà alright ṣá? Ṣé mo fi ru abọ́ yẹn fún ẹ lóúnjẹ? Ṣé abọ́ tájá fi ń jẹun ló máa fi ń jẹun ni?
Ah, kí ni ìyàtọ̀ abọ́ ajá àtàbọ̀ mi nulẹ̀?
Keep quiet, my friend. O fẹ́ sọ pé kí ni ìyàtọ̀ ajá àtèèyàn? Àánú ẹ̀ ṣe mi, tó bá fẹ́ kú má kú sínú ilé. Torí èmi ò ready láti kó disease kankan. Wàá kọjá sínú kitchen sìn. Rice tó kù nínú pot yẹn, wàá lọ bá mi dà fún wọn, ṣó ti gbọ́? Wo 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 wá. Èmi ni mo sọ̀rọ̀ tán ló ń kùn lèmi lórí àbí? Má worry, tọ́gẹ̀ ẹ bá dé, èmi àti àjọ wa rò má worry.
Ó tún nírọ̀rí. Ayé yẹ mí o. Ó sọ pé ò yẹ mí. Abokina.
Ọ̀gá.
Ah, yaya dey?
Lafiya.
I dey come. Hey. How much?
150.
Ah, ah, Aboki, Aboki. Don't worry, I go pay you 100 naira.
Yeah, cow.
Okay, Sanjuma. Abokina.
Ọ̀gá o.
Abokina.
Ọ̀gá o.
Abokina.
Wọ́n fẹ́ mọ̀ dí abájọ. Wọ́n fẹ́ mọ̀ dí abájọ. Wọ́n fẹ́ mọ̀ dí abájọ. Wọ́n wádìí ọ̀fìn tó tó. Wọ́n fẹ́
Ẹ wo mọ́mì, kò sáàyípadà kankan. Gbogbo oògùn tó ń lò fún òṣìṣẹ́ lára ẹ̀.
Ó dà, bàbá pẹ̀ fún ṣetán tí yóò jẹ́, bàbá pẹ̀ fún yẹn là kò léèwọ̀. Èmi máa gbé ọmọ tèmi kúrò níbí báyìí lé ni o.
Ah, mọ́mì, ẹ bá má ṣe bẹ́ẹ̀, ẹ bá jẹ́ ká ní sùúrù. Nítorí ẹ jẹ́ káwọn dókítà ṣiṣẹ́ ọwọ́ wọn tán náà.
Kí láǹtí Júmi tún sọ yìí? Èèyàn wà bíbá kò sáàyè padà. Ẹ wá ní kí mọ́mì máa ẹ jẹ́ kí mọ́mì máa gbé lọ síbi tán sọ. Ẹ mọyì oògùn tán ti lò fún tí ò ṣiṣẹ́. Ẹ mọyì omi tán ti dàlú lára. Wọ́n kàn ń rọ́ mi sí lára, rọ́ mi sí lára ni. Ẹ wo mọ́mì, ẹ máa gbé lọ bí tẹ́ sọ.
Ẹ wò, ìyẹn ibo ni dókítà nǹkan ṣán ti wá wò láàárọ̀?
Ẹ wọ́n ti wá, ó ti ṣe díẹ̀ tán ti ṣe ward round, ó yẹ kán ti padà sí ọ́fíìsì.
Èmi á yọjú sí wọn. Wo ọkọ mi, lágbára Ọlọ́run, Ọlọ́run máa fún ẹ lálàáfíà, ó máa gbádùn. Ṣé wọn tó bá ṣe fún ìwọ ọlọ́lẹ́kùn lọ máa ṣe ọkọ ẹ bíi méjì wá kó pàdé mi lọ́dọ̀ bàbá ọkọ ẹ. Èmi náà máa dọ́dọ̀ dọ́kítà kí n ṣàlàyé fún wọn wípé mo fẹ́ gbé ọmọ tèmi kúrò ní bíbá. Àbí?
Ti jọ ẹ pẹ̀lẹ́.
Yóò pẹ́ létí omi ọ̀fìn tó tó.
Ṣé oníwo ọlọ́sẹ̀ pẹ̀lẹ́ ara gbogbo kìkì ogun abòlù níbàdí adíá fún Akínládé tí ìsọmọ Ọlọ́run ẹ̀sán. Òfúnfún ọ̀yẹ̀rẹ̀ yẹra wò, ara ń folè, ara ń foníhun.
Kí lẹ rí?
Dáadáa ni mo rí. Àmọ́ tó wà ń bẹ̀ ni pé ọmọ yìí ó ti forí jálẹ̀ agbọ́n o. Agbọ́n sì ti ta lójú, ó ti ta lẹ́nu, ó wá fi fẹ̀kùfẹ̀kù àyà sọlẹ̀.
Ẹ wò, gbogbo tẹ bá mọ̀ pé máa ṣe sí ni kẹ́ ṣe sí o. Ẹ wo bàbá ọkọ mi, Túnmiṣe ò máa gbọ́dọ̀ kú, kó máa gbọ́dọ̀ kú. Ohun tẹ bá máa ṣe ni kẹ́ tètè wá sí i o. Ikú ò gbọ́dọ̀ pọ́mọ mi o.
Kò gbọ́dọ̀ kú, kò gbọ́dọ̀. Tó bá fi kú, àwọn onílẹ̀ ò ní foríjì mí.
Ẹ mọ̀ bẹ́ẹ̀.
Kódà ẹ̀gbọ́n mi lọ́run tó jẹ́ bàbá ẹ̀ kò ní foríjì mí. Èmi náà wà ní la ojúlẹ̀ kíta lùbọ́wọ̀. Ẹ n tá a ṣe ni pé ìró tó o máa ń ro ẹ lọ rè mú wa. Ó ní àwọn iṣẹ́ kan tá a kọ́kọ́ sáré fi ṣe tí gbogbo kìnìún ó kó lára rẹ̀.
Ìró tí mò ń ro ni kí n mú wá. Ṣé kò jù bẹ́ẹ̀ lọ?
Kò jù bẹ́ẹ̀ lọ. Sọmọ pé ohun tí ojú ìró tó, ojú nǹkan mi ò tó.
Mo dé tán. Mo dé tán. Ẹ má pẹ́ máa ó dàrí.
Sórí bó ṣe gbé ojú sọ̀hún dá padà bẹ́ẹ̀, kémi àti ẹ wòra wa. Sórí ọmọ kékeré sá aṣọ ìlépé, àwọn àgbàlagbà wọ́n sán mọ́rìwò aṣọ ògùn tí ẹ̀mí kalẹ̀. Mo bọ́ onílẹ̀ ẹ̀bẹ̀ àjọ wojú ọ̀pá ni mo mọ̀ ọ́. Mo sì rí pé wọ́n náà ti mọ̀ wípé mo ti mọ̀. Wá dákun, tí n bí ọ̀n béèrè kan, kí lọmọ mi ṣe kó tó di pé o tó ṣerú eléyìí fún?
Tún mi ṣe. Ojú kòkòrò ló sún dé ipò tó wà yìí. Ọmọ yín bà májẹ̀mú àárín èmi àtọkọ mi jẹ́. Wọ́n ní mo tí ṣetán náà.
O ò ṣetán kí ni?
Mo ní mo tí ṣetán láti disvirgin.
Àbí ìwọ kọ́ disvirgin mi ti báwo? Dá mi lóhùn jẹ́ ká ṣe kínní, àṣé wọ́n á sọ fún mi sí pé virgin ni?
Ṣé mo fẹ́ parọ́ fún ẹ? Kí ni mo fẹ́ fi parọ́ fún ẹ? Ó dá, mo ti gbọ́, inú ilé ẹ̀ mo kúkú wà, kò síbi tí mo lọ. Wá ṣe nǹkan tó fẹ́ ṣe tó bá ti jẹ́ pé nǹkan tó fẹ́ ni. Ó fẹ́ ṣe lóòótọ́.
Mo fẹ́ ṣe. Àbí irọ́ ló ń pa ni? Tó bá jẹ́ irọ́ ló ń pa kó jẹ́ mọ́.
Mi ò parọ́.
Ẹ̀hẹ́n, kí wàá ní gbogbo eléyìí tó ń ṣe? Jọ̀ọ́ má bínú pé mo ò kọ́kọ́ gbà ẹ́ gbọ́. Ṣó ti rí, má bínú. And fún nǹkan tí mo rí yìí, èmi náà wá ń dá májẹ̀mú pé mo ò ní gun orí obìnrin kankan mọ́ nílé ayé àfi ìwọ nìkan.
Ọláwálé, èmi náà dá májẹ̀mú fún ẹ pé ọkùnrin mi ò ní gun àyà èmi Ọlájùmọ̀kẹ́.
Báwo ni?
Ẹ rọra, ìbúlẹ̀ tí mo wulẹ̀ lọ.
Mo ń kọjá lọ ni mo wò pé kò ní dáa kí n kọjá lójúde ọba o, kí n má yà kí ọba.
Ó dà bẹ́ẹ̀, inú èmi náà dẹ̀ dùn sí i. Ẹ má bínú, mo wà kitchen, mo ń dáná lọ́wọ́ ni. Ẹ excuse me, ẹ lọ jókòó, ẹ jẹ́ kí n sáré gòkè kí n change.
Okay.
All right.
Wọ́n aṣọ ẹ̀. Bọ́lá tún mi ṣe. Wọ́n aṣọ ẹ̀ pé ń sọ yẹn. Ilé ò ṣe ṣeré ṣeré o.
Eégún tí ọwá ti jáde, ó ti kúrò láì wò. Ọ̀bẹ gígé ní lọ́wọ́ àjọ̀bẹ náà, ọ̀bẹ ti ṣe ohun tí ó ṣe o. Àbí kí ni ìwọ fẹ́ ṣe sí wa?
Kò sí nǹkan kan tèmi lè ṣe sí i, nítorí nígbà tọ́rọ̀ ìṣẹ̀lẹ̀, mo gba ọ̀dọ̀ àwọn ẹgbẹ́ mi lọ. Ẹ jọ̀ọ́ ẹ̀yin ẹgbẹ́, ẹ̀bẹ̀ kan ni mo wá bẹ̀ yín. Mo fẹ́ kẹ́ jọ̀ọ́ kẹ́ bá mi tún Túnmiṣe ọ̀rẹ́ ọkọ mi sílẹ̀, torí bí ara Túnmiṣe ò ṣe yá, inú ọkọ mi ò dùn. Mi sì fẹ́ máa rí bàjẹ́ lójú ọkọ mi nígbà kankan. Ẹ jọ̀ọ́.
Nǹkan kékeré ni, pé ọkọ rẹ jókòó, kó sì ṣàlàyé fún pé ọ̀rẹ́ rẹ̀ bẹ́ẹ̀ lájọṣepọ̀.
Láéláé, ah, láéláé, olórí mi ò lè sọ ọ́. Báwo ni mo ṣe fẹ́ pe ọkọ mi jókòó tí mo fẹ́ ṣàlàyé fún pé ọ̀rẹ́ rẹ̀ bá mi lájọṣepọ̀? Èmi ò lè ṣe o. Mi ò lè sọ.
Tí ò bá ti ṣeé ṣe, ọ̀rẹ́ ọkọ rẹ ò lè gbádùn rẹ̀.
Kò wá yẹ kankan ṣe bẹ́ẹ̀. Tata bá ní bẹ́jọ́ ṣègùn láṣẹ dáná á súnlé. Ọmọ rẹ̀ sí lọ́mọ yìí, èèyàn ò tún gbọ́dọ̀ máa fi bọ̀ rẹ̀. Sọ wá rí Túnmiṣe bó ti wà yìí. Eégún tá a so máa já lọ́rùn ni ajá ò gbọ́dọ̀ jẹ, kò sì gbọ́dọ̀ gbé sọnù. We must do something. Yeah, ara gbọ́dọ̀ ṣe nǹkan sí.
Bàbá, ẹ jẹ́ kí n bi yín láwọn ìbéèrè kan. Tó bá jẹ́ pé ẹ̀yin lẹ bí mi, àbẹ́ jẹ́ kan nínú mọ̀lẹ́bí mi, kí tiẹ̀ ni kó jẹ́ wípé ẹ̀yin gangan ni ọkọ tẹ́ fẹ́ mi sílé, kẹ́ wá gbọ́ wípé ọ̀rẹ́ yín tímọ́tímọ́ o, ó fi tipátipá bá mi lájọṣepọ̀, ẹ jọ̀ọ́ kí lẹ máa ṣe? Ẹ lè sọ̀rọ̀, ẹ wá wo ojú mi dáadáa, kẹ́ wo ẹnu mi. Bàbá, mi ò ní gbà.
Wàá gbà, èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ọ. Ọ gbọ́dọ̀ tútù lẹ̀ ni o.
Ẹ wò ó, tá a bá ń ju abẹ̀bẹ̀ sókè nígbà ìgbà, ibi pẹlẹbẹ ló máa fi máa lélẹ̀. Mi ò ní gbà ni mo sọ.
Tọ́ba lò ní túlẹ̀, èmi àti àjọ tẹsẹ̀ kan náà bọ̀ nù. Kí obìnrin tọ́ àtọ̀rìn, kọkùnrin náà tàtọ̀rìn, mo mọ̀ pé nìkan lòmí lẹ́yìn ẹsẹ̀ jura wọn lọ. Bẹ́ẹ̀ ni mo sọ fún.
Ká fi sílẹ̀ bẹ́ẹ̀.
A ti fi sí. Mi mọ̀ pé mo rí lé dáadáa. Ọ mọ̀ wípé èmi ni akọ eyín tó gbójú tí máa ja kòkúta. A ti fi sí. Fún mi sẹ́wọ̀n.
Báwo ni? So, báwo wá lára ọ̀rẹ́ mi?
Ah, ó terrible o.
Èní ni mọ́mì wọn ní ká gbé wọn kúrò lọ́sípítà. A wá gbé wọn lọ sọ́dọ̀ àbúrò bàbá wọn kan tó jó oníṣègùn.
So kí ni àbúrò bàbá wọn wá ń sọ báyìí?
Wọ́n ní ọ̀rọ̀ wọn lọ́wọ́ ayé náà something.
Ta ni Túnmiṣe wá lè ṣe tó tó yìí?
Ìbéèrè tèmi gan ń bira mi nígbà tí mo wà ń bẹ̀ nìyẹn. Torí kò yé mi, kò tiẹ̀ yé mi rárá ni.
Túmọ̀ nǹkan tó tiẹ̀ ń dùn mí jù nìyẹn. MD sọ pé bóyá làwọn ò ní wá ẹlòmíì fi rọ́pò ẹ̀ níbi iṣẹ́ ń sìn báyìí.
Dúró náà, ṣé kìí ṣe pé ó máa affect wọ́ ṣá?
Affect mi bíi ti báwo? Affect mi.
Ọkàn mi ṣẹ̀ṣẹ̀ balẹ̀ ní báyìí. Kí ló wá rí jẹ?
Mo jẹ kọ́kọ́, mò ń dúró kó dé náà nìyẹn.
Ah, darling, ó rẹ̀ mí. Mo ti ṣe wàhálà gan látàárọ̀. Bí a kì í sinmi díẹ̀.
Àbí? Ṣé kí n lọ sí nǹkan tó máa jẹ?
Mo mind.
Kí ló fẹ́ jẹ?
Anything.
Sure.
Ọ̀rọ̀ wọ́n dayọ̀. Àwọn tọ́lá yóò ní fi tuntun mi ṣe bà wá nínú jẹ́. Fífá ti sọ tó sọ tá a ṣe lórí ọ̀rọ̀ tún mi ṣe, ara rẹ̀ ó sì yá.
Kí ló là máa ṣe?
Ẹbọ lágbè, ètùtù láti ṣe fáfá fáwọn tó láyé.
Ṣé ohun tí wọ́n sọ nìyẹn?
Tí gúnugún bá ti gbẹ bọ, tátá àkàkàlà náà gba tiẹ̀, ara rẹ̀ ó yá.
Bàbá ọkọ mi, kí ló ń gún mi ṣe tó lóun ò ní fàárọ̀ jù? Ológun náà kan ni mí tí mi ò gbọdọ̀ ṣeré létí omi. Ẹ jọ̀ọ́, kí ni nǹkan ẹbọ? Kí ni nǹkan ètùtù kí n lọ ṣètè mú gbogbo ẹ̀ wá?
Kò yẹ kókó béèrè irú question yẹn lọ́wọ́ tèmi pé kí ni nǹkan ẹbọ? Kí lèmi gangan ṣe? Gbogbo ìnáwó tó bá yẹ kí ná, ó ti dé lẹ́nu èmi náà mo gbọ́dọ̀ ná ni. Tí ó fi mọ̀ pé bàbá lèmi náà nù.
Ẹ ṣé.
Tí n bá ti pèsè ẹbọ, kí wọ́n kàn fọ ọwọ́ rẹ̀ gbé lọ sí bíbí tábà gbé sí ni.
Má gbé.
N ta kàn sí ni pé kọ́ ọjọ́ bora díẹ̀. Bọ́jọ́ bá ti bora, ká gbẹ bọ̀ ni. Ìwọ náà lè wá lọ wò.
Ẹ jẹ́ ẹ jẹ́.
Tó, ẹ̀yin ayé, mọ bẹ̀ yín lónìí o. Gbogbo ẹ̀yin ìṣòro ọ̀run, ẹ wá gbòòrò yìí ṣe. Abẹ tí bẹ̀rí olú babaláwo ni. Àtẹ́lẹsẹ̀ tí bẹ̀nà babaláwo ni. Kíjì papọ̀pọ̀rọ̀ tí ń bẹ níbẹ̀ bẹ̀rẹ̀ ìdí babaláwo ni. Bóoru bá mú abẹ̀bẹ̀ ní so nípẹ̀ rẹ̀. Mọ̀mọ̀ fa bẹ̀bẹ̀ bẹ̀ yín o, ẹgbẹ́ bẹ̀. Mọ̀mọ̀ fa bẹ̀bẹ̀ bẹ̀ yín o, ẹgbẹ́ bẹ̀. Kára tó mi ṣe ọ yá. Kọ́ má jẹ́ pé Ọlọ́run o, ìgbé ayé ni kọ́ mọ́ bá wọn jẹ́. Ó yá, gbé kalẹ̀. Kára rẹ̀ ọ yá. Ẹbọ ti fín, ètùtù sì ti gbà.
Irọ́ ló pa. Ẹbọ kankan ò fín. Bẹ́ẹ̀ ni ètùtù kankan ò gbà.
Kí ló dé? Má ṣe báyìí.
Ṣé bí mo sọ fún ẹ, mo ní tó bá ń ju abẹ̀bẹ̀ sókè nígbàgbà, ibi pẹlẹbẹ èmi Ọlájùmọ̀kẹ́ ni màá fi lélẹ̀. Bẹ́ẹ̀ ni, ṣé bóun ṣagídí ni? Ó yá.
Wo wá gbọ́. Sórí wọn ní gbàmígbàmí ò yàgbà. Ẹranko ní lé mi bọ̀wọ́ ọ̀yọ́dẹ. Ṣé èmi tí mò ń ṣe àwọn ẹni ẹlẹ́ni tí mò ń tú èèyàn lẹ̀, ọmọ tèmi kí wá máa rí túlẹ̀. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo lérí, àmọ́ bá báyìí, ìlérí sí ọmọ o. Dákun, àwo nígbà wo nígbọ̀. Táwo ọ̀bá wá gbáwo nígbọ̀ ọmọ, àwo àtẹ, àwo àyà bí ọwọ́ aṣọ. Wo, wo.
Láyéláyé, èèwọ̀. Ṣé bó ti ní òní ìdí lódìdí ni? Èmi náà ò sì ṣetán láti gbà láàbọ̀. Wò ó, Túnmiṣe ti hègbín ní hòhò, ó ti dọ̀nà kó tán lẹ́dí àwòrélé.
Ah! Bàbá, bàbá ọkọ mi, ọmọbìnrin mo mọ̀ o.
Ẹni tó gbọ́dọ̀ mọ̀ dáadáa ni.
Mo ń wò pé mo mọ̀ dáadáa. Ìyàwó ọ̀rẹ́ Túnmiṣe ni.
Òun ní bẹ́ǹdì ọ̀rọ̀ Túnmiṣe.
Ọmọ mi.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ.
Òun ló wà ní ọ̀rọ̀ ọmọ mi.
Nígbà tí mo ní kó lọ rè múrò wá, ìfẹ́ kí ọ̀rọ̀ wọn hàn sí ọ ká parí ẹ̀ láàrin èmi àti ẹ̀.
Ńgbà tí ọgbà àjọ lérí, mo wá ní wọ́n ṣiṣẹ́ yìí láṣeyè, àfi bó ṣe tún bẹ bọ́ tá gbé wá jẹ́ báyìí.
Ẹ bá ti bàjẹ́, ọbẹ̀ bàjẹ́.
Ó ti bẹ́ bọ́ jẹ́.
Mo gbẹ́.
Má pariwo, àwọn èèyàn sùn ládùúgbò.
Ẹ bò ẹ jọ, ẹ bá mi pè tó rọ́ṣọ láwọn rèlé, ẹ bá mi sọ fún pé káwọn dúró kìtì ẹ̀ níbi bẹ̀, ẹ bá mi bẹ̀ ọ́ káwọn bá rèlé o.
Mi ò lè pé.
Àwọn olóhùn lọlé, ẹni ó bá lọlé máa bẹ̀, máa kúlẹ̀ ẹsẹ̀ méjèèjì máa bẹ̀.
Wálé, dákun, nǹkan rẹ kò ní bàjẹ́, Èyí títí ń da ò ní dàrú mọ́ ọ lọ.
Àmín.
Ara ọ̀rẹ́ rẹ tí ọ̀yá kì í ṣàmúwọ́ Ọlọ́run o, àmúwọ́ èèyàn ni. Gbogbo ìwádìí mo ti ṣe, a sì ti mọ bí iná ti ń jó wa lábẹ́ aṣọ. Bó ṣe wá bá wa bomi pa la fi wá.
Kò sí rọ́ńbẹ́.
Màmá, kí ló ń ṣe yín tẹ̀ ń kúnlẹ̀? Ẹ jókòó, kí ni nǹkan ní ta lẹni tó ń ṣe?
A ti mọ̀.
Ta ni?
Ìyàwó ẹ ni, ìyàwó ẹ ni.
Màmá, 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 ẹ dùn náà. Jùmọ̀kẹ́ ìyàwó tèmi ló ń ṣe Túnmiṣe? Ah, ìyẹn ò ṣeé ṣe náà. Jùmọ̀kẹ́ àti Túnmiṣe ò lè jọ ní nǹkan kan tó máa di pé Jùmọ̀kẹ́ ò tiẹ̀ ní sọ fún mi. Ah, ìyẹn ò possible náà, kò ṣeé ṣe.
Ọ òun ni mi parọ́.
Jùmọ̀kẹ́ ìyàwó tèmi.
Tí mi ò fi ojú mi méjèèjì rí tí Jùmọ̀kẹ́ ń sọ wípé awórelé o, awórelé o, awórelé, bó ṣe pariwo nìyẹn, òun ni.
Bẹ́ẹ̀ni, torí gbangba ti dẹkùn, ó di dandan kí kedere bẹ̀ wò. Èmi ni mò ń ṣe Túnmiṣe o, torí Túnmiṣe ṣẹ́ mi, ó ṣe ẹlẹ́dàá mi, ó tún ṣe ọkọ mi pàápàá. Fún ìdí èyí, mi ò ní dáríjì o, mi ò ní dáríjì láéláé.
Ẹ gbọ́dọ̀ dáríjì àǹtí Júmi, ẹ gbọ́dọ̀ dáríjì Túnmiṣe, torí tí a bá fi ọmọ oṣó jọba, tá a fi tàjẹ́ joyè, bọ́n ṣe ń rùkú wọlé ló máa rùkú jáde. Ẹ jọ̀ọ́, nǹkan tó bá ṣe gan-an ni kẹ́ sọ fún wa.
Túnmiṣe sọ oyin di ìwọ mọ́ mi lọ́wọ́, bẹ́ẹ̀ ni ó sọ iyọ̀ di ọ̀tá ọbẹ̀ fún mi.
Bó aṣọ ẹ. Bó aṣọ ẹ pé ń sọ yẹn. Eléyìí ò ṣe ṣeré ṣeré o.
Ẹ̀yin ẹgbẹ́, gbogbo ilẹ̀ tí lóhun tó ṣẹlẹ̀ sí Ọlájùmọ̀kẹ́, kí ni ká ṣe sí i?
Yèyé, ẹ ti mọ̀ pé kò sẹ́ni tó mọ mọ́pọ̀n bí ọlọ́mọ. Ẹ jẹ́ kí Ọlájùmọ̀kẹ́ kó fẹnu ara ẹ̀ sọ nǹkan tó fẹ́.
Ẹ ṣeun gbogbo ẹgbẹ́. Túnmiṣe rò wípé owó ni òun wá sọ́dọ̀ mi, àmọ́ dípò owó tó wá wá, mo fẹ́ kí ó rí àìsàn, kó ṣe àìsàn títí tí yóò fi kú. Kẹ́yìn ẹgbẹ́ bá mi fàṣẹ sí i.
Àṣẹ ti gùn.
Àwọn ẹgbẹ́ mi wá jẹ́ kó yé mi wípé ìgbẹ́ kínkín létí àwo gbẹ̀gìrì, tójú bá kúrò ńbẹ̀, ọkàn ò lè kúrò ńbẹ̀ láéláé.
Ayé mi ò Ṣé eré tí Túnmiṣe ń ṣe?
Mọ ìṣe bàbá yìí.
Wo ó dà sórí ìyá ọbẹ̀ ti gọ́mọ lọ́wọ́, ọmọ ti sọ bẹ́ẹ̀ nù, ọbẹ̀ ti ṣe ohun tó máa ṣe. Sórí ṣáà tí ẹ̀ bá mi dáríjì kí ara ẹ̀ kó yànà, kí Túnmiṣe má bàa kú, torí òun nìkan ni kò níwájú kò ní lẹ́yìn, gbogbo yín lẹ̀dẹ̀ mọ́. Tó bá tiẹ̀ wá gbádùn tán, gbogbo wa wá kẹ́nu bù, ajẹ́kùmọ̀ pé ohun tó ṣe ohun tí ò dáa.
Kọjá wọ́n ṣerú ẹ̀ràn wa.
Ṣàánú mi, tá a bá máa ṣe sí i.
Wo sórí tí tára bá fi lè yá ní ohun tó ṣe yìí, bí mo ti tó ìwọ̀n ọ̀kọ̀ọ̀kọ̀ láti dá agbálẹ̀ títí ń sì ná tinú tẹ̀yìn.
Bẹ́ẹ̀ni.
Tí ó mọ̀ pé èyí ń ṣerú rẹ̀.
Nǹkan tẹ́ fẹ́ ni pé kára Túnmiṣe yá àbí? Ẹ kò sí wàhálà, tẹ́ bá ti lè ṣe nǹkan tèmi náà fẹ́ fún mi.
Ẹ wo àǹtí Júmi, níbi tọ́rọ̀ dé dúró yìí, gbogbo nǹkan tẹ́ bá fẹ́ ká ṣe pátápátá la máa ṣe, ẹ̀yin ẹ ṣáà sọ.
Fine, nǹkan tí mo fẹ́ ni wípé kí Ọláwálé ọkọ èmi Ọlájùmọ̀kẹ́ kó bá ìyàwó Túnmiṣe Táyọ̀ kọjọ ní àjọṣepọ̀, ó ti tán.
Excuse me.
You heard me very well.
Kọ́ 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 mi again.
Láíláí, ayé ò ní bàjẹ́ títí kí kìnìún padà ṣe ọmọ ọ̀dà ajá, kò possible. Ṣé mi ni mo ṣẹ̀ ni? Ah, ah. Ṣe bá ṣe pé ìyàwó mi, ọkọ mi, kára ẹ̀ yá ni, èwo wà ní tèmi pẹ̀lú ẹ̀? Ah, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run o, tí Túnmiṣe bá máa kú kó yà kú, tẹ́ ẹ̀ bá ti lè ṣe nǹkan míì yàtọ̀ sí ìtẹ̀pẹ̀ mọ́ mi. Àti Júmi.
Táyọ̀.
Ah, bẹ́ẹ̀ ni wà.
Táyọ̀. Táyọ̀. Gbà mí, ẹ rà mí kalẹ̀.
Tòṣó náà kan ṣoṣo tá lè gba nìyẹn.
Ẹ ọ̀rẹ́ Ọ̀rẹ́ mi jọjọ.
Jọ torí Ọlọ́run. Jọ Wálé, Wálé.
Kí lẹ̀ ń bẹ̀ mí fún? Kí ni nǹkan tẹ́ ń bẹ̀ mí fún, ìyá?
Wọ́n máa ń fọ̀bọ́ lọ mí o. Wọ́n ń fọ̀bọ́ lọ mí o.
Ǹjẹ́ ẹ lè gbà?
Kí wọ́n tójú yín, kí wọ́n fi hàn yín lẹ́bọ̀.
Ǹjẹ́ ẹ lè gbà?
Ajá forí kò mí.
Ń bọ̀ ló ń kẹ́rù lọ.
Ó mọ̀dọ̀ olówó rẹ̀.
Ǹjẹ́ ẹ lè gbà?
Mummy, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ máa ṣáà fi mí sílẹ̀, jẹ́ n kẹ́rù mi kì í máa lọ.
Má ṣe bẹ́ẹ̀, torí Ọlọ́run mo bẹ̀ ẹ́. Ò ní fojú sunkún ọmọ. Wá lọ ṣe nǹkan tí Júmi sọ wípé kò ṣe, kí irun tó ń rùn kó tán lẹ̀ jọ.
Mummy, irú ọ̀rọ̀ wo lẹ̀ ń sọ lẹ́nu tí ò dùn yìí ná? Kí lẹ̀ ń sọ lẹ́nu tí ò dùn? Ọkọ mi lọ síta, ó lọ ṣèṣekúṣe, ó lọ bóbìnrin mi lájọṣepọ̀. Ẹ wá ní kẹ́mi náà máa wọ̀ kí wọ́n á tẹ́ ara mi sílẹ̀, kọ́kùnrin mi ìbẹ́ mi lájọṣepọ̀. Ṣó ṣe gbọ́ ni? Ah, mummy, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́. Tí ó bá ṣe pé ẹ jẹ́ ìyá ọkọ mi ni, màá ní ọ̀rọ̀ tẹ́ ń sọ yẹn kò jọ tẹ́ni torí ẹ̀ pé rárá.
Wo bó bá sọ lọ́dẹ̀ times mórí mi ò pè ọ̀ mo mọ̀ kó kì í ṣe ọmọ bẹ́ẹ̀. Ohun tó dé ló ní ká tọ̀nà wá wò ó, ṣáà má bínú. Bó bá ń rò ó lọ́kàn wípé bóyá àbí pé a máa máa sọ káàkiri, irọ́ o, kò sẹ́ni máa sọ o. Ibi tá a bá ti pa báyìí, òun náà la máa ti kún o. A máa fi ṣoṣùn inú ilé wa báyìí tá a máa fi para ni. Kò sí nǹkan kan rárá. Inú ilé yìí náà la máa dé gbogbo ẹ̀ mọ̀, kò sẹ́ni tó máa gbọ́.
Ẹ kò bá àwọn yìí kẹ́ pa nínú ilé yín kẹkùn ṣe rí èmi fúnra ra mi ní máa la ẹnu mi báyìí, ní máa rò fún gbogbo ará àdúgbò, gbogbo aráyé á gbọ́, ará ọ̀run gan á mọ̀ sí. Bẹ́ẹ̀ ni mummy, ẹ jọ̀ọ́ tó jọ lọ, ẹ jọ̀ọ́, ìyá yẹ yẹjà lọ́lọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Táyọ̀, má ṣe bẹ́ẹ̀.
Ṣé kò sí nǹkan? Èmi á tì í ṣubú o, èmi ò lẹ́pọ̀ lójú tó gbogbo yẹn o. Ṣé torí pé mo ṣọmọ dáadáa fún yín? Ẹ jọ̀ọ́, màmá.
Ìwọ lọ, kí ni mo fẹ́ ṣe sí ọ̀rọ̀ ẹ̀ báyìí? Àfi ìgbà tí Túnmiṣe sọ ilé alẹ́ kọ̀rọ̀ mọ́ mi lọ́wọ́. Ṣé a wá lè torí pé ìjímèrè jẹ́ kó tán ká wá kọ́ra mọ́ mi jẹ?
Ọ̀gá. Sir, mo ṣàkíyèsí nǹkan fún yín láti ọjọ́ 3. Kí ló dé tẹ̀ ń ronú?
Irọ́, kò sí.
Ẹ̀ ń ronú.
Kò ń ṣe gbogbo ìgbà nínú ẹ̀dá máa ń dùn. Ó máa ń wá bẹ́ẹ̀ ń gbà mí. Kí ni mo lè ṣe fún ẹ?
Ọ̀gá ní kí n fún yín.
Ọ̀gá ní kò fún mi.
Jùmọ̀kẹ́.
Yes, dear.
Mo ta máa bọ̀ náà, kí ló ń ṣe bẹ́ẹ̀?
Mo ń bọ̀.
Dìde, dìde, dìde. Dìde, dìde.
Awo, ẹ kú àpèrè, mo kí yín dáadáa, ẹ káàsán.
Ọjàre, a máa rí owó yín lọ́sàn-án.
Bẹ́ẹ̀ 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 ni, torí báláwo méjì bá ríra wọn, wọ́n gbọ́dọ̀ fèrè kẹrẹ̀ tí jẹ́ntúrú jẹ́ntúrú.
A jẹ́ pé mo gbàlejò lánàá.
Tó ní ò rí bẹ́ẹ̀ o. Ẹ̀gún ló gún mi lẹ́sẹ̀ ni ló jẹ́ ń ṣe lálálákálákátá lábẹ́ wa kẹ́ ẹ gbà mí. Ẹ torí mo gbà mo gbà lágbà.
Bẹ́ẹ̀ni.
Ara tún mi sí ọ̀yà gidigidi. Táyọ̀ sì ní nǹkan tó lè ṣe fún tára ọmọ òun ò fi yá. Tí Táyọ̀ wá kọ tí ò ṣe kìnìún ọ̀hún ló sá sákò ní. Ẹ wá dákun, ẹ gbà mí, ìdí tí mo fi wá kẹ̀kẹ́ bá ń bá a sọ̀rọ̀.
Táyọ̀ tèmi.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni.
Táyọ̀ ò sì ṣe àlàyé kankan fún mi wípé ní nǹkan nǹkan ń bẹ láàárín òun àti Túnmiṣe. Ah, mo ń bọ̀. Táyọ̀! Táyọ̀!
Sá.
Wá.
Bọ́dà ni.
Ẹ jókòó.
Rẹ́rìn sí ọ, rẹ́rìn sí mi.
Táyọ̀.
Sá.
Ń gbọ́, kí ló ń bẹ láàrin wa àti Túnmiṣe?
Kò sí nǹkan kan.
Kò sí nǹkan kan?
Bẹ́ẹ̀ni.
Ṣé bí o sọ fún mi pé Túnmiṣe rìnrìn àjò ni?
Daddy mi, kò sí nǹkan kan tó ṣẹlẹ̀ láàrin èmi àti Túnmiṣe.
Kò sí nǹkan kan?
Bẹ́ẹ̀ni.
Awo mẹ́wàá bẹ́ẹ̀ yìí ní parọ́ fún yín o tó torí omi tá a jọ mu. Sẹ́ẹ̀rí Túnmiṣe bó ti wà yìí, ọjọ́ 3 ló kù fún lókè èèpẹ̀. Bí bẹ́ẹ̀ kọ́, yóò kúrò ní ayé ní yóò mọ báwọn ará ọ̀run jẹun. Àyàfi kí Táyọ̀ ṣe ohun tíyàwó Wálé ní kó ṣe. Bí ọ̀bẹ ṣe òkú lẹ́lẹ́jà ta yóò gbé burú gàjà.
Táyọ̀, lọ ṣe nǹkan tí wọ́n ní kó ṣe kó fi dóòlà ẹ̀mí Túnmiṣe.
Ẹ wo daddy mi, mi ò lè ṣe é. Ah, ah, ṣé mi mo ṣẹ̀ ni? Ṣé bí Túnmiṣe ló ṣẹ̀? Òun ló lọ fipá báyàwó ọ̀rẹ́ ẹ̀ sùn. Wọ́n wá ní àfi dandan gbọ̀n kémi náà lọ kí n lọ bọ́ ọ̀rẹ́ tiẹ̀ sùn. Ṣẹ́gun máa ń gún baba lẹ́sẹ̀ kan yọ lẹ́sẹ̀ ọmọ ni. Ah, kò ṣẹlẹ̀ rí. Bàbá mi, tí bá tiẹ̀ ni mo fẹ́ ṣe é. Ta ló fẹ́, etí wo ló fẹ́ máa bá mi gbọ́rú ẹ̀? Èmi ò lè ṣe o, mi ì lè ṣe láéláé.
Awo, ń gbọ́, ṣé bó ṣe rí nù?
Mi lè parọ́ bó ti rí ló wí.
Ọ̀rọ̀ ńlá leléyìí.
Parọ́ àmọ́ ilé mi láti jèkú tí onídodo awo ṣe bó ní bá ṣe sojú tá a fi.
Mo ń bọ̀ o. Ọ̀rọ̀ yìí ti di ìlú àgídìgbo. Ewé kókò ni wọ́n fi sè é. Gọmugọmu la sì gbọ́dọ̀ fi lù ú. Ewé ò gbọ́dọ̀ ya, ìlú sì gbọ́dọ̀ dún. Igi eléra ń lọ̀rọ̀ yìí àmú tẹ̀sọ̀ tẹ̀sọ̀. Ẹ máa lọ máa bá Táyọ̀ sọ̀rọ̀.
Awo, ṣe mọ̀ pé ìlú àṣẹ tí ń bẹ́ ń fẹ̀, bá a bá lù jẹ́jẹ́ wọn là á ṣe ṣiṣẹ́ gbèjé, bá a sì lù bàmùbàmù á ṣe gbèjé, bá a bá lùlù ọ̀hún ya á padà ṣe gbèjé ni. Ọmọ yìí ti ṣe tí ó ṣe o, ká ṣe kọ́ mọ̀kú lóko o. Awo, ẹ ṣàánú mi o.
Awo, eré ilé à ń ṣe níta. Tí ó bá kan ẹdán tó kọ àwọn àwòrò ṣàṣà igi agbẹ́gijó, mo ní kó fọ̀rọ̀ lẹ̀ fún mi, màá rí Táyọ̀. Ọ̀gbọ́.
Ọ̀dà Táyọ̀.
Ẹ ra sà.
Ṣe rẹ́rìn tí mi ń bọ́ bọ́jà.
Mo ní kó máa lọ. Fílẹ̀ ilẹ̀ fún mi.
Ẹ daddy mi, ẹ jẹ́ lọ ṣe nǹkan tí mo ṣe.
Ẹ á padà ríra gbà ṣó ti gbọ́.
Ọ̀gá.
Kí ni báwo?
Ọ̀gá, mo fẹ́ rí yín.
Fẹ́ rí mi, ṣé kò sí?
Bàbá ìyàwó mi ló kú, wọ́n sì ní kí àwa àna pé kí a dá owó. Mo ní kí n wá rí yín.
Daddy, oníkọ̀.
Jọ̀ọ́ má bínú, ẹ máa pẹ́ padà. Ok, yeah, ẹ ṣé. Ẹhẹ́n, ṣó tán?
Ó kù. Ọ̀gá, mo rí i pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ẹ lọ sí ibi iṣẹ́, ṣé kò sí nǹkan kan?
Kò sí. Lórí ti àwọn àna ètò sọ yẹn, wà á try kó wá rí mi lọ́la.
Ọ̀la ni Saturday, ọ̀gá, ẹ ti gbàgbé ni.
Ok, yeah. Ọ̀la Saturday. Ok, tó bá dọjọ́ Monday, màá lọ sí bank, màá cash check ẹ máa fún ẹ, ṣùgbọ́n.
Wọ́n ní tó bá di Monday wọ́n á lọ gbà fún ẹ. Ó dáa, kí ló tún fẹ́?
Ṣé kí ẹ tó lọ síbi iṣẹ́?
Get out of here! Yóò lè fẹ́ máa lọ mí ní fún. Mo ní tó bá di Monday, my friend, get out kúrò níbí báyìí. Má balẹ̀ kò jẹ́ fún mi jàre kó kó ẹ jáde. Ah, ẹ fi kanra mọ́ ẹ. Jùmọ̀kẹ́, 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 ó ti tó. Mo ní everything máa wà alright. Okay, máa wà alright.
Bàbá mi, mo ṣe lálàá yẹn nìyẹn o.
Daddy mi, kó tó tún wá bá mi lẹ́rù jù ńlá àlá náà ni kó sọ pé èmi làwọn ń rí.
Ṣé o rí nípa ti ọ̀dọ̀ tiẹ̀, àdìtú lélẹ́yìn ni, àdìtú la sì ń dìyọ̀ bọ́mọ aráyé bá dì í ẹ̀ tú. Ẹ jẹ́ ká bí falẹ́rè èèwọ̀ ni ikú ìpẹta lójú ọ̀run ẹ̀ ní bá wọn kúkú àjọkú.
Àṣẹ.
Ìbà kọ́dá, ìbà ṣẹ̀dá, ìbà yèyé, ìbà bàbá, ìbà olúbíkì ọ̀sán ìbíkun, ìbà jagunmalè tí ń ṣolúwo òde ọ̀run, ìbà alábọ́sìndé tó lọ́dún ìwúrẹ̀. Bó bá ṣe jẹ́ ni ẹgbẹ́ àlá kì í bọmọ lẹ́rù kó má lè rọ. Iwájú ọpọ́n ifá, èèyàn ọpọ́n ifá, olùmúlọ́tún, olùkọ̀ràn lòsì, àárín ifá òde ọ̀run, ìbà ilẹ̀. Alémi lórúkọ tá à ń pe ilẹ̀, má kánjú mú wa jẹ́ o. Èjìlá aṣẹ́bọra. Èjìlá aṣẹ́bọra. Òdì ara rẹ̀ sọ ọmọ bá dú. Òdì pé ìrà pé ìyàwó kúnlé ọkọ lọ jí ńlá àlè, àṣírí ìkọ̀kọ̀ ohun ìkọ̀kọ̀ tí ò gbọdọ̀ bàjẹ́. Táyọ̀, kí ni ohun kọ̀kọ̀ tó ṣe nígbà èwe àbí tí ń bẹ láàárín wa àtọkọ rẹ̀?
Sister mi, ẹ sọ̀rọ̀.
Daddy mi, ìgbà tí èmi àti Túnmiṣe ta ṣe ń fẹ́ra wa, ta ṣe wà lọ́nà, ó máa ń ṣe ségesège. Ìgbà tó wá kúkú fẹ́ mi wọlé, mo wá wò pé kí n fàìdíà dè mọ́lẹ̀. So mo á ṣe àgádágodo. Ìbà akọ́dá ayé, ìbà aṣẹ̀dá ayé, ìbà igi tó sorí kodò tí ò ṣomi, ìbà ìyá màpó tó dorí kodò tí ò ṣẹ̀jẹ̀. Èmi Táyọ̀ ọmọ Fátókí ni mò ń pe ìwọ Túnmiṣe ọmọ Adétóun lénìí. Láti èní lọ, o ò gbọ́dọ̀ wo obìnrin kankan ta yàtọ̀ sí èmi. Bẹ́ẹ̀ ni kò rí.
Táyọ̀, àfi kó lọ ṣe ohun tí wọ́n ní kó ṣe.
Ṣe kí ni?
Àfi kó lọ ṣe kíá kíá kíá.
Bàbá mi, ìyẹn ò lè ṣe ṣe. Ẹni bá jẹ gbè ló ń kú gbè. Àṣebí Túnmiṣe ló ṣe nǹkan kí wàá ń tèmi.
Ẹ tó bá rí pé ò lè ṣe, àgádágodo ọjọ́ kìíní tó sọ sí kànga rèé lọ́ọ́ mú wá.
Kí lọ má àgádágodo wá nínú kànga?
Ńgbà tó o ti wá lè kó sí kànga, àfi kó lọ ṣe ohun tí wọ́n ní kó ṣe.
Ah, bàbá mi, àtúnṣe máa wà, èmi ò lè ṣe nǹkan tẹ́ ní kó ṣe yẹn.
Ọlọ́run wá ní jẹ́ kó bá wọn kú àjọkú, tó bá wá kú wọ́n ló fọwọ́ rẹ̀ fà, ṣùgbọ́n èmi ò fẹ́ fojú sunkún ọmọ. Lọ ṣe ohun tí wọ́n ní o ṣe.
Ẹ wo, daddy, ẹ wo, èmi ò lè ṣe jọ, èmi ò lè ṣe o.
Tó bá kọ̀, tó bá lò ṣe, ó kù sí ẹ lọ́wọ́, tó bá kú, a jẹ́ pé wọ́n ló para rẹ̀ dànù.
Ah, sister mi, daddy. Ah.
Wálé, mo kí ọ dáadáa, ojú ò ní tì ọ́. Àwọn onílẹ̀ ó dada aṣọ àṣírí bò wọ́n náà. Gbogbo ti fẹ́ da aṣọ àṣírí bọ̀rọ̀ yìí. Sẹ́rí kókó sí tí ọ̀sẹ̀ lè rí, irú èyí ọ̀sẹ̀ lè rí, àfi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni. Ọmọ tó sì a lè ní kó máa wà bẹ́ẹ̀ lọ. Táyọ̀ ti ṣetán láti ṣe nǹkan tí Júmi ní kò ṣe. A gbọ́dọ̀ ṣètò kínní amicably káàrọ̀ ọmọ yẹn dẹ̀ yá.
Ẹ ṣé gan. Ẹ dẹ̀ má bínú pé mo fẹ́ pòwe níwájú yín.
Ọ̀pá mi.
Ẹ ṣe rí, wọ́n ní tágbà bá jẹun àjẹwẹ̀yìn, ọmọdé máa kíkú iṣẹ́ ni. Mo dẹ̀ mọ̀ bẹ́ ṣe ti gbìyànjú lórí ọ̀rọ̀ yìí pé kí má bàa ní òkú èèyàn lọ́rùn. Ohun tẹ́ fẹ́ kí n ṣe yìí, màá ṣe o, ṣùgbọ́n kò ti inú mi wá.
Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé. Ká dúpẹ́ lọ́wọ́ ọ̀sán, ká dúpẹ́ lọ́wọ́ ọ̀fà, ká dúpẹ́ lọ́wọ́ òǹtafà tó tafà tó.
Fi pa ẹranko. Lágbára Ọlọ́run, gbogbo yóò ní fojú sunkún ọmọ. Ó ṣe.
Kò tún wà lélẹ̀ báyìí. Jẹjẹ já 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 yanjú ń tata yanjú jàre.
Bàbá, ẹni Táyọ̀ ti gbà.
Ó ti gbà, òun náà rèé.
Ẹ kò sí wàhálà. Nǹkan tèmi kàn fẹ́ sọ ni pé ìgbà tí Túnmi ṣe máa ṣe nǹkan tó ṣe fún mi, inú ilé ọkọ mi ló ti ṣe. Tọkọ mi náà bá fẹ́ ṣe ti Táyọ̀ fún, inú ilé ọkọ Táyọ̀ láti máa ṣe, mo dẹ̀ gbọ́dọ̀ wà ń bẹ̀.
Kí ló dé? Gbangba tí ì ṣe pé wọn ò mọ nǹkan tí wọ́n fẹ́ ṣe, wọn ò mọ̀ ṣe, wọ́n mọ̀ ṣe.
Ẹ filẹ̀ àgbà àbí.
Ẹ mo ti gbọ́, màá ṣe.
Tó bá rí bẹ́ẹ̀, ẹ máa fún mi ní 1 hour, mò ń bọ̀.
Ẹ mo máa má wàá jọ pẹ́ kékeré.
Èmi àti ìlàjọ fún ilẹ̀ nínú ilé yìí. Ebi ló máa pa yín kúlẹ̀ ní. Màá wò bóyá màdàmú náà wàá fún yín lóúnjẹ. Ẹ tẹ́ ṣí èrè. Ta ni ẹ? Mọ́mì.
Ibo ló wà látàárọ̀?
Ọ̀gá ni wọ́n ní kí n lọ ra dísò fún mo fi lọ kó kẹ́ẹ̀kì tí mo fẹ́ fi rà.
Ọ̀gá ní kó lọ ra nǹkan ló ń rìn káàkiri inú ilé àbí? Wo tiẹ̀ gbé yẹn ti sẹ́gbẹ̀ẹ́ kan. Ó rántí ijọ́ tí mo ju báàgì kan sílẹ̀ látòkè tí mo ní kó da àwọn nǹkan tó wà ń bẹ̀ fáwọn tó ń dalẹ̀ nù. Ibo ló gbé sí?
Ah, wọ́n ti dà fún wọn tipẹ́.
Ó ti ṣe kí ni?
Wọ́n ti tí mo ti dànù tipẹ́.
Ó ti dànù?
Wọ́n ti gbà tipẹ́.
Ok.
Ṣé kò sí? Wọn ò ní dá mi lóhùn. Wọ́n mọ̀ pé tó bá jẹ́ pájá ni wọ́n á dájá lóhùn. Wọn ò ní sọ̀rọ̀. Ah.
Bójúmọ́ bá mọ́, ojú ẹ̀ fún alàgbò, ojú ẹ̀ fún aríran. Ibikíbi tí wọ́n bedsheet bá wà, tára ṣàṣà kó o wá jẹ́ mi ní ìhò tèmi ni, nítorí ìràwé ò ní dájọ́ ọlẹ̀ kó súnkè láéláé. Pélé ò mọ̀ mí, Pélé ń parọ́ fún mi. Àǹtí Táyọ̀, ẹ dìde. Darling, dìde.
Ṣe rojú ayé àbẹ́ ṣùgbọ́n àdúpẹ́ lọ́dọ̀ ṣe wọn náà rí ń tọ́ dálẹ̀. A máa adúpẹ́ lọ́dọ̀ àwọn tó nílẹ̀ títí títí òjò jẹ́ pé ìjókòó bànújẹ́ la jókòó báyìí. Tó bá jẹ́ pé olódì ẹ̀ ti kú, kí la máa wí ọ̀rọ̀ ayé rẹ̀? Àmọ́ ẹni tí wọ́n bẹ̀rẹ̀, ọ̀rẹ́ mi, dákun, nǹkan rẹ̀ ò ní bàjẹ́, ojú ò sì ní tiwọn náà. Gbogbo ń tó ṣẹlẹ̀ wò yọ tán sí.
Ẹ wò ó, gbogbo yín ni máa bẹ̀, ẹ ṣáà dáríjì mí, ẹ dákun kẹ́ ẹ dábọ̀, ẹ fi èdè nú. Ẹni tí ò mọ ibi tẹ́gbẹ́ ìgbín ńlá ni orí aré ló máa kú sí. Ṣèbí ìdí ọ̀fìn tó tó ọ̀la ọ̀rẹ́ mi ni mò ń wá káàkiri.
Ifá ọgbọ́n, Ọ̀rúnmìlà ọgbọ́n, bàbá ẹni rẹ, bàbá ẹni rẹ, bàbá ẹni kàṣà bí àgbọ̀n, bàbá kúkúrú òkè gbẹ̀tì. Iwájú ọpọ́n ọgbọ́n, ẹ̀yìn ọpọ́n ọgbọ́n, ọlùmúlẹ̀tún ọlọ́kàn lọ́sì, bá a bá bí máa fẹsẹ̀ wọ́n lẹ̀ lọ́sì lọ́sì báyìí lábẹ́ amọ́ńdọ́mọ ẹ̀ sí o. Ọ̀rúnmìlà ìlọba wa. Ọ̀wọ́nrín ṣogbè, ògbè ṣọ̀wọ́nrín, ọ̀wọ́nrín ṣọgbè, ògbè ṣọ̀wọ́nrín. Adé ọgbọ́n Ọ̀rúnmìlà, bàbá máa nàgà péré tí ọwọ́ rẹ̀ ò tó.
Gọ̀gọ̀ fà á. Tó bá sọ pé òun ò ní wá ń kọ́, máa bá bẹ̀bẹ̀ bẹ́ ò máa bá bẹ̀bẹ̀ bẹ́. Ǹlẹ́ o arákùnrin, pẹ̀lẹ́. Ifá ní kí ọ. Ọ̀rúnmìlà ní kí ọ lókè gbẹ̀tì. Ó ní òkú làásìgbò ayé, gbogbo rẹ̀ ó dáa. Ifá fi ń yé mi wípé kò sí ọ̀rọ̀ tó lè ní. Títí tọ̀rẹ́ rẹ yìí, ó lè lówó tó.
Ah, bàbá, ọ̀nà wo lọ̀rẹ́ mi gbà tèmi ò lè gbàbẹ̀?
Ọ̀rẹ́ mi sọ, èmi náà sọ, bó o bá ilé ṣu, ó ṣu há fún un. Ìyàwó rẹ̀ tó ń wò yìí, òun níjọ́ la rẹ̀.
Ah, ah, àbájọ ṣé pé ìyàwó Wálé ni Wálé fi ṣe oògùn owó?
Ẹ ara o, kì í ṣe pé ó fi ìyàwó rẹ̀ ṣògùn owó. Ẹnikẹ́ni tó bá ti fọ̀yà lọ̀yà ìyàwó rẹ̀ báyìí, ó di dandan kọ́wọ́ dé.
Bàbá, tí n bá máa gbọ́ yín yékéyéké, ọkùnrin kọkùnrin tó bá ti bá ìyàwó Wálé ní àjọṣepọ̀, ó máa dolówó.
Dandan níta ìdán.
Bàbá, ẹ ṣé, mo dúpẹ́. Mo rí iná.
Ẹ ọ̀rọ̀ mọ̀ sí yàrákùnrin yìí o, kó wọ́n lọ fún ọwọ́ rẹ̀ ò tó, kó wọ́n lọ fi gọ̀gọ̀ fà á.
Ayé mọ̀ pé kádàrá ti dúró. Ẹ ṣáà bá mi bẹ̀ Wálé. Wálé ní kẹ́ ẹ bá mi bẹ̀ o. Kó jọ̀ọ́, kó fi èdè nú, kó ro tọ̀rẹ́, kó dáríjì mí.
Ẹ wò, kò sí ìbínú kankan nínú gbogbo nǹkan tá à ń sọ yìí. Nǹkan tèmi kàn mọ̀ ni pé àjọṣe èmi àti Túnmiṣe ó ti dópin.
Ṣọ́ra yẹ lóde, sórí ibi tó bá ọ̀rọ̀ ara ẹ̀ dé Túnmiṣe. Ẹ́ ìwà tí ò bójúmu, ìwà dójútì ni gbáà níwà tó ìwà jàtijàti tí ò yẹ kó máa bọ́ lọ́wọ́ ọmọ gidi. Kí ló dé? Sórí wo Wálé, jọ torí Ọlọ́run ọkọ mi, má bínú, ìwọ ni mo máa bẹ̀. Gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí mọ̀ pé kò ṣe pé ó tẹ́ àwa náà lọ́rùn. Èmi ìyẹ́ ẹ̀ àtàwọn ẹbí ẹ̀ kò sẹ́ni tó tẹ́ lọ́rùn, àmọ́ kò sí nǹkan tá a fẹ́ ṣe. Ó ti wáyé, ó ti wáyé ná. Kò dẹ̀ síbi tí wọ́n ti ń kádìyà yẹn, kò sí ohun tójú òrírí. Ẹ́ mo fọlọ́run bẹ̀ ẹ́. Àwọn àtẹnu náà wọ́n ń jà, wọ́n máa padà parí ẹ̀ náà ni. Bẹ́ẹ̀ yóò bá dẹ̀ gbàgbé ọ̀rọ̀ àná ni kò ní rẹ́nìkan àbáṣeré. Jọ torí Ọlọ́run ọkọ mi, mo fẹ́ kó gbàgbé gbogbo ohun tó ṣẹlẹ̀ pátá, kó fi ṣoṣùn, kó fi para.
Jọ̀ọ́ ọkọ mi Ọláwálé, mo fẹ́ kó dáríjì mi lórí gbogbo ọ̀rọ̀ tó ṣẹlẹ̀.
Dáríjì ẹ̀ kẹ̀? O ò ṣẹ̀ mí. Eku tó dá ilé yìí sílẹ̀, òun náà ń pè lẹ́dà. Wo, ìwọ ló yẹ kí n máa bẹ̀ pé kó má bínú fún gbogbo nǹkan tó ọ̀rẹ́ mi dálẹ̀. Jọ̀ọ́ Jùmọ̀kẹ́, má bínú sí mi ṣùgbọ́n o ò ṣẹ̀ mí rárá, jọ̀ọ́ jọ̀ọ́ nítorí Ọlọ́run ṣùgbọ́n.
Sọ ráyè ọ wá ń wọlé bíi dẹ́bọdẹ́bọ. Ìwọ ni wọ́n fi ń wé eku. Ìwọ lọ dalẹ̀, ìwọ wọ́ sí ni tí ó ṣẹlẹ̀ sẹ́bí wa rí. Àmọ́ ẹni tẹ́mi ò rí bẹ́ẹ̀ rí torí òun lọ pẹ̀tù sí gbogbo wàhálà tí ń bẹ ńlẹ̀ yìí. Tó bá ṣe bẹ́ẹ̀ kú kí láà mọ̀ wí? Nǹkan kan ò ní sí ọ aya mi, ojú ò ní tí ọ, ẹ̀mí rẹ̀ ogun ó sì jẹun ọmọ wa. Dákun bá ń foríjì ọ̀rọ̀ yìí gbà ó dákun.
Ah, bàbá, dìde, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́. Túnmiṣe ò ṣẹ̀ mí. Ẹ wo bàbá, ẹ má jẹ́ àtúntẹnu bọ̀rọ̀ ọ̀rọ̀ yìí Ọlọ́run.
Ṣe má tẹnu bọ̀rọ̀, ó ṣe nǹkan ò ní bàjẹ́.
Ẹ ṣeun, ẹ ṣe ọ̀rọ̀, ẹ ṣe ẹkọ àdúró tí ẹ pẹ́ fún wa.
Àṣẹ, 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 àṣẹ.
Ẹ ṣeun, ẹ ṣe.
Ọ̀rẹ́.
Darling, mo ní kí n má disturb ẹ lánàá ńgbà tó dé because mo feel pé ó ti máa rẹ̀ ẹ́ gan bó ṣe wọlé yẹn. Mo ní kí n béèrè pé ibi tó lọ, how far?
Gbogbo àwọn yẹn next week ló tún ní kí n wá, àbí wọ́n tẹ̀ láwọn máa pè mí ni wọ́n ní kí n wá.
Ọlọ́run á jẹ́ kán pè ẹ́. Báwo ni bẹ̀yẹn ṣo feel pé ó wà òkè ṣá?
Ṣọ̀rọ̀ òkè là ń sọ ni àbí kí òun tẹ̀ lọ ríṣẹ́? Èyí tí òun jókòó sílé, orí gan ti fẹ́ máa, ọ̀rọ̀ yóò tẹ̀ yé mi. Ìwọ wo ìjọsìn bí ni Gbénlé wá síbí ló ń béèrè ọ̀rọ̀ owó kan tí ò ṣẹlẹ̀ rí. Ẹ wá dà pé bóyá èèyàn ń bẹ àbí èèyàn fẹ́ fún lówó ẹ̀, èèyàn fẹ́ máa fìyà jẹ.
Ọlọ́run ṣe o.
Ọlọ́run náà la lè gbẹ́kẹ̀lé. Kí ló fẹ́ ṣe? Hello? Sir. Yes, sir. Yes, sir. Kò burú, sir. Èmi lẹ máa ń kọ́ rí. Bẹ́ẹ̀ ni, sir. Lágbára Ọlọ́run, bẹ́ẹ̀ ni. Ẹ ṣé gidi gan, sir.
Ta nìyẹn? Sọ̀rọ̀ náà.
MD.
MD wo?
MD ilé-iṣẹ́. Wọ́n bẹ̀rẹ̀ ṣe padà.
Irọ́ ni.